Ní bẹ́ẹ̀nu gbó tí ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́tàkì bọ́tà wá.
Máa pa dúró, máa gbà sílẹ̀ dúró omi tí kporo náà. Òjò pátápátá tí kporo ọ̀gbẹlẹ̀. Iná bara wuta, òjò palami ọ̀kayọ̀ làálà. Wọ́n di lóòrò, ó ń ya níbù. Ire kan ìkan dá ìkan tẹ̀ wọ̀rọ̀ kọ̀kọ̀.
Làbákẹ́ nínú ilé ọmọ tó ń ya rẹ̀ ò ní sùn, èmi náà ò ní sùn.
Ògúnlákayé, mo fẹ́ fún ẹ ní ẹ̀jẹ̀ múlẹ̀ ni o. Bí Ọmọlọ́lá àti ìyá ẹ̀ ṣe ń wá ẹ lọ síta, mi ò fẹ́ kó padà dénú ilé yìí.
Ògún ẹ̀jẹ̀ mi àti màámi ti dèwọ̀ fún ẹ.
Wọ́n ní wọ́n gbà kàtà lọ́wọ́ akitì gbé kànlùkan wẹ́líwẹ́lí bí inú odò àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ẹgbẹ́ fọmọ ọba obìnrin kó sọ́ra ẹ̀. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn o. Ìtàkùn tó ní kéèyàn ọmọ gòkè àlọ́ tó ń tẹni ní ó lọ. Ta ló ń jọmọ ọba obìnrin níwájú àwọn ẹlẹ́yẹ tó ṣe tán láti sòkè dílẹ̀ sọ̀sán Yorùbá tó dáa jẹ́?
Níbo lẹ ń lọ?
Wọ́n pè wá ní a fẹ́ lọ bá wọn.
Ẹ padà lọ sùn.
Ẹ wo sinimá yìí ti gbóná jù. Power tussle ni eégún keegun nínú sinimá titun ìta àpàkọ́lé ẹ̀ ní ọmọọba obìnrin. Ẹ wo iná tí ò láwọn ò ní gòkè odò. Ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá ó má dáṣà àmọ́ kíọ̀kíọ̀ àti gòkè òrọ̀rùn. Sinimá titun ọmọọba obìnrin, subtitled in English. Tiwátọ́pẹ́ Bello ló produce ẹ̀. Túndé Ọlá Yusuf ló direct ẹ̀. Coordinated by Oyetola ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́. Starring Tiwátọ́pẹ́ Bello, Fisáyọ̀ Àbẹ̀bí Amọ̀dẹ́májà, Bímọ́lá Àmọ̀ó, Diva Gold, Babati, Túndé Ọlá Yusuf, Bọ́sì Akínọlá, Oyetola ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́, Ọpẹ́ Òkùnọlá, Tina Olúkòrò, Akínmálímì Àjàlájà Lingo, Lábọ́sìdé, Ọmọtọ́lá Gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní ọmọọba obìnrin. Ó ti jáde báyìí from the stable of Olasco Films Nigeria Limited. Adéorí ọ̀kẹ́ òjò tẹyẹkẹyẹ, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló dún.
Stand up. Sit there.
Sùsọ̀ ọjà rẹ̀ bolo fún sọ́sọ̀ ọ̀hún.
Sọ́sọ̀ kò lè lórí, sọ́sọ̀ kò lè lórí ni. Bẹ̀rẹ̀ nu.
Ah! Ní orúkọ Jésù, búburú kan kì yóò ṣubú lù mí, àrùn kárùn kì yóò wọlé tọ̀ mí wá. Àṣà ti kọ́ wípé gbogbo orúnkún kí ó máa wọlẹ̀ níwájú rẹ Olúwa, orúkọ Jésù.
Mo wá fẹ́ kọ́ ọ sọ fún un, ẹyin òróró lajẹ́ ń jẹ kájé tó mọ bá ní gbélé, bẹ́ẹ̀ sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ jẹ kájé tó yálé ẹni só ti lẹ́yìn òróró ńlé só sì lẹ́rùn ọ̀gẹ̀dẹ̀.
Tọ́lúwa làṣẹ.
Ṣé o mọ̀ tí mo defense minister?
You slap.
Yes.
Madam Comfort, ìkúnlẹ̀ abiyamọ ẹ̀yìn dà. Ẹ ṣàánú Madam Comfort, ó bímọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta fò sọ́lẹ̀ lásù ẹ̀wọ̀n lóko. Ìlàsójú olóko, ìkọ́sójú olóko ẹ̀wọ̀ ẹ̀yẹ. Ọmọ aṣojú òbí rọrùn. Ayé òní gbòkú ọmọ káwa mọ́lẹ̀ ẹ̀ sàmí ẹ̀. Madam Comfort.
Jésù Jésù.
Wọn lóore ni gúnṣe tó fi pa lórí. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Oore náà làkàlàmà gúnṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Káfurasẹ́ni tá a ṣe lóore tán tájàlú wa ń rìn lura wọn fún ni.
Ṣé bó ti ní girlfriend, o ti ń tàn wọ́n pẹ̀lú 2K.
Ẹni tó yé ló yé o. Káyé ọmọ tìbí ọmọ mú wa ni.
Answer me when I call, O God of my righteousness.
Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹjọ́. Madam Comfort làkọ́lé ẹ̀. It's a movie written, produced and directed by Túndé Ọlá Yusuf.
Èmi ò ní kú àkùrù. Padà.
Bàbá mi, ẹ nífẹ̀ẹ́ mi. Ibo ni ẹ̀yin wà nígbà tí mò ń fojú winá?
Starring Túndé Ọlá Yusuf, Ìyá Dábírà, Wùmí Àjíbóyè, Túndé Adérìóyè, Zainab Bakare, Ọpẹ́ Òkùnọlá, Viva Gold, Lukman Oyedokun, Fúnmi Sakios, Ẹwà Tómi Sàlámì, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Oyètọ́lá Ẹlẹ́mọ̀ṣọ́, Lábọ́sìdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Madam Comfort. Subtitled in English.
Eré ọmọdé ló pè
From the stable of Olasco Films Nigeria Limited. Adéorí ọ̀kẹ́ òjò tẹ̀yẹkẹyẹ. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. The Return of Sade Poli àtìlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Ọ̀rẹ́ Méjì. Méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Madam Comfort làkọ́lé ilé tó jáde báyìí. Ó gbóná rìtìrìtì, ó gbé ọkàn sókè rọ̀rọ̀. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò, gbogbo igi tẹ́lẹ̀gbèrè bá fọwọ́ bà, dídùn ló ń dún.
Ìwọ tó sì mọ̀ kó tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ìwọ tó mọ ọlọ́ọ̀bà tó ń sìn. Abiyagba ni ẹ ò kì í ṣe abiyamọ.
Ìwà ìbàjẹ́ rèé o, ìwà ìbàjẹ́. Ìwà tó ṣe fi yangàn, ìwà ìtìjú rèé o, ìwà ìbàjẹ́. Ohun ìríra ni ìwà ìbàjẹ́ o, rèé o, yeah, ìwà ìbàjẹ́. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe là ló ń pọ́n. Ilé ayé ń burú àkúndà sí i. Mo lọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe.
Ló ń pọ́n ọ̀rọ̀ ayé yìí ò yé mi mọ́. Ọ̀rọ̀ ayé yìí kò yé mi mọ́. Oh, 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 oh. Eh, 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 eh. Níbo láyé yìí wá ń lọ? Oríṣiríṣi ìwà ẹ̀gbin ló ń ṣẹlẹ̀. Àtúwá fi yangàn kiri. Ohun ìtìjú tí ò bójú mu. Ohun tó ti ní lójú jò lè lọ. Ohun tí ò dá olóko méjì. Kò lóko méjì tó ń jẹ́ kò dá ní. Ẹja mọ́ bá ń sọ ò. Kí wọ́n yẹ hùwà ìbàjẹ́ mọ́.
Ṣé tèmi? Ṣé ò dẹ̀ ní bá mi sọ̀rọ̀ náà? Ìgbà tí mo wọ sitting room sí, ibi báyìí mo ti báyìí. Mo decide láti wá jókòó sẹ́gbẹ̀ẹ́. The next thing, ó dìde. Mo ń try àti bá ẹ sọ̀rọ̀. Bájá bẹ́ranko ni ò fún mi lésì kankan. Okay, mo tún wá request fún right mi as ọkọ ẹnu lé, at least máa ṣáà jẹun. Mo tún béèrè ọ̀rọ̀ oúnjẹ lọ́wọ́ ẹ̀, ò tún rí nǹkan kan sọ, ò dẹ̀ jọ náà. Ṣé o fẹ́ kí n starve to death ni?
Ok, má bínú ọkọ mi. Kí ló máa jẹ?
Oh, really?
Mm-hmm.
Ó béèrè pé kí ni mo fẹ́ jẹ lóòótọ́? Oh, okay, pando. Mi ní fẹ́ ṣe ń wàhálà kó máa gúnyán. Yeah, but sori pando yẹn, the homemade one, ó wù mí jẹ gan. Kó wá bá mi ro ẹ̀fọ́ sí.
Kí pando yẹn kó fẹ́lẹ́, kí n fi òróró sí kó dáa lè fà dáadáa. Pẹ̀lú abọ́dí, ṣàkì, pọ̀nmọ́ ẹja kíká. Do you want catfish?
Tí bá rí mi mind.
Ó rí pé ó stupid gan. No na ó gọ̀ ó fẹnu ọ̀ra. Tẹ̀bá yìí mi ìmáà ló ṣẹnu bí ẹnu adẹ́tẹ̀. I don't understand. Ṣé mi jẹ́ bí house help ẹni? Oúnjẹ tó ń jẹ yìí náà, ó jẹ́ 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 ẹṣin inú ìwé sí ni ẹ.
Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Àfi kó bú ọkọ. Èyí tó yẹ kó fi wúlò fún ọkọ ẹ nínú ilé. Ẹ́ o ti fi rán sílé, o ti fi rán sọ́dọ̀ àwọn tó bí. Gbogbo èyí tó yẹ kó fi níláárí, kó fi attend sọ́kọ ẹ, kó fi jẹ́yàwó gidi, o ti fi ṣẹ̀sín, o ti fi ṣèranù. Kí ló dé?
Ẹ bọ́ ọjọ́ ní sùúrù. Mo rò pé ọ̀rọ̀ ẹ kò rí kò sùn ni.
Hey! Mr. Shinuwe, ọ̀rọ̀ ò tí kàn yín. Ìyàwó yín ló gbé yín lé wa lọ́wọ́. Kò yé yín. Ẹ so ẹ kọ́kọ́ dúró ń bẹ̀ yẹn ná, ẹgbẹ́ kọ́. Tó bá kàn yín, màá pè yín. Ẹ ló àǹtí ṣe tèmi. Kí ló dé? Ṣọ́fi ṣí ẹ ni? Ṣé pé ń já ẹ ni? Ṣájá gbé kinní ẹ lọ ni? Ah! Àbí wọ́n ló ṣépè fúnra àbógun ìdílé ni? Ṣé tèmi? Jọ ń torí ti Ọlọ́run. Mi ò fi ọkọ mi bá èèyàn ṣeré. Èyí tó dẹ̀ ṣe pẹ̀lú Dàmọ́lá yẹn, ó tó o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o, fi full stop sí o, kó má bàa tẹ́. Kí ló dé? Ah! Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣọ́ ni ẹ mọ́ mi ni? Ṣọ́ bí sórí mẹ́ja ni? Ó dẹ̀dẹ̀ yìí, dẹ́yìn náà. Olóṣètàjọ ṣe títí títí ní títí, ó tún kọ̀tínú ẹ̀ nílé ọkọ. Èèyàn máa ń rí wọ́ ìwà burúkú bọlẹ̀ ni, àmọ́ tí ẹ kọ́. Jọ torí Ọlọ́run, ṣé tèmi? Mo ní kí wá wò ní for the last time. Dẹ̀yìn, dẹ̀yìn lẹ́yìn Dàmọ́lá. Ẹ ló Mr. Shinuwe, ẹ bá mi já ìyàwó yín ní wọ́n ni. Else, ikú ni fún kò ṣàrùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ló ṣe yín? Ṣé tèmi? Ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Òun ló ti gbọ́ yẹn, kò jẹ́ kí orí ẹ̀ pé. Àìjẹ́ bẹ́ẹ̀. Ah! Èèyàn máa ń ní ìtìjú ni. Àti ṣé tèmi, ẹ̀dá aṣọ bojú, ẹlẹ́sìn mẹ́ta múrí kan. A tún padà.
Ṣé tèmi? Sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó kà lẹ́sẹ̀.
Ta ló ń kùn? Eṣinṣin yẹn dà, fleet yẹn dà.
Tàbí ẹni pé ó ṣí èrè. Ẹranko. Àjàlá tá ń nà.
Ṣé tèmi? Ṣé mo ti ṣàwèrè? Ó mọ gravity kan tó ṣe é sìn. What have I done to deserve this? Wọ́n ṣe sọ wọ́n jí mi tó ti bóyá omi ṣe ṣìnà. Ó bá Dàmọ́lá ọkọ. Ìbọn bó ṣe wọ́n tí wọ́n kàn tí wọ́n jí mi ní ọ̀nà wọ́n apologize ni. Ṣé ò ní wọ́n bẹ̀ mí ni? Ṣé ọmọ gravity kan tó ṣe tán sí ni?
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́,
Ẹ gbà mí, ẹ gbà mí, àbí báwo mo ṣe bára mi bí báyìí? Ìyàwó mi mà ti dolóṣò.
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ sunwọ̀n láwùjọ.
Ṣé tèmi mà.
Ẹ ṣe ṣíọ̀sì o, ẹ ṣe
Ṣé tèmi? Ṣé tèmi?
Kárí lọ́dà fún ọ.
ṣíọ̀sì o.
Bí mo ṣe ń sọ, orúkọ bọ̀bọ́ yìí ni Démọ́lá. Ó dẹ̀ máa wù mí kó jẹ́ pé ọwọ́ mi ló máa já sí pátápátá torí àwa méjì là ń dù.
Dèmọ́lá,
Bẹ́ẹ̀ ni sà.
ẹ̀yin méjì sì ń dùn, ìwọ wá fẹ́ kó já mọ́ ọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà. Pátápátá kó má retí any other person rò mọ́ sà.
Àwọn tí wọ́n júwe èèyàn fún ọ, wọ́n mọ irú èèyàn tí mo jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé èmi gangan lògùn. Àfi tí wọn ò bá fẹ́ ṣe, tí wọn ò ní ṣe. Bí n bá wò sòsò tí n bá fẹ́ run odidi ìlú, wọn lè parun tí ń gbẹ̀mí wọn sọnù. Ògùn ń bẹ lọ́wọ́ mi, àfi tí wọn ò bá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ́ẹ̀ ni àwọn tó tiẹ̀ júwèé bíbá ẹ̀ fún mi, wọ́n ròyìn yín dáadáa sà, wọ́n júwèé yín dáadáa fún mi.
Pé wọn ò dáa, pé màá mọ̀ pààyàn. Mo mọ̀ pọ̀ ní lè sọ̀rọ̀, àmọ́ wọ́n ròyìn mi débi pé iná ni mí ọmọ rárá. Òṣùpá ni mí ọmọ àwòrán kàró. Èmi ọmọ àmùdé èèyàn mọ́bì. Àrá tí mo kéde jẹ̀gbẹ́ mo fa karabamba sọ̀rọ̀ níjẹ̀ṣà. Èmi fọyẹ́mu kẹ́rù òbẹ́ kọ. Èmi ní pàgbéjẹ kẹ́rù òbó lóòṣà. Alábàánijù mo lè fẹ̀tù fọ́jú àparò kí n mú odidi ọdún ńlá kí n ní ìfọ́jú ẹ̀tù. Mo rorò léèyàn, mo rorò léèyàn. Àmọ́ ọ̀rọ̀ tó ọba wà yìí yóò sì níyànjú.
Ẹ ṣeun sà, ẹ wò tó bá níyànjú, inú mi máa dùn gan ni o. Ẹ̀yin dẹ̀ lélẹ̀ ẹ máa gbádùn mi gan ni sà.
Irú ẹ̀yin tẹ́ ẹ bá sì rí báyìí, bí ẹ bá pupa lójú báyìí, èèyàn máa gbádùn rù yín. Ẹ máa náwó, kì í sọ̀rọ̀ eré, ẹ máa náwó. Ó kàn jẹ́ pé ní ọ̀rọ̀ Démọ́lá tó sọ̀hún, ẹ̀yin méjì lẹ́jọ́ ń dùn.
Àwa méjì ni mo dẹ̀ fẹ́ kó má tiẹ̀ rí tí ẹnikẹ́ni rò, tèmi nìkan ni kó máa ríro sà.
Yóò sì rí tí ẹ rò, yóò rí tí ẹ rò.
Àṣẹ, àṣẹ,
Wọ́n ṣiṣẹ́ kan fún ọ. Wọ́n pè ní amúnimúyè. Ẹ̀mú ò gbọ́dọ̀ múrin tì lágbẹ̀dẹ, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ gbọ́dọ̀ di wèrè tì. Wòmí, nígbà tá a bá parí iṣẹ́ ọ̀hún, bí Démọ́lá bá sùn kò ní sùn,
àṣẹ, àmín, yes.
bí Démọ́lá bá wo kò ní wo. Nítorí wípé olùsàlálá olùsàlálá bí ajá bá sùn àfọ̀rọ̀ eré sísá sàlálá, bí ẹṣin bá sùn àfọ̀rọ̀ eré sísá sàlálá, bí àgbò bá sùn àfọ̀rọ̀ kíkàn sàlálá. Yóò mọ̀ fi ọ́ sàlálá ni. Àìlè sùn àìlè wò wá bà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ọkàn jẹ́ pé irú iṣẹ́ báwọn torí àkọ́kọ́ lọ wá eyín ẹni ìgbà wáṣẹ̀ ńlá fi parí iṣẹ́ òun, yóò sì ná a lówó. Wọn kì í gbá sígbà kan ní bàbá dégbà lẹ́kùn lẹ́jà, a lè pé ẹ fún wa ní báyìí o, ẹ fún wa ní báyìí kọ́ sí wọn. Nísìn owó iyebíye owó máa ń bẹ̀bẹ̀.
Ẹ wo ẹ ibi tẹ́ ẹ sọ dé ó ti yé mi. Ẹ bàbá ìgbà sà, 100,000 lélẹ̀ sà.
Owó ni gbogbo ẹ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà ọgọ́rùn-ún
100,000. Bẹ́ẹ̀ ni sà.
ọgọ́rùn-ún ẹgbẹ̀rún.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ ọmọ ní Démọ́lá mọ̀ nìkan lọ ní ìsàsí ọ̀ ní ń po dídí èèyàn.
Ẹ nǹkan tí Kẹ́mi lè bá mọ̀ pé mo serious nípa ẹ̀ ní pé ó ká mi lára. Mo ti fún yín.
Bí n bá fẹ́ pààyàn mẹ́wàá owó ìka, bí n bá fẹ́ pààyàn mẹ́wàá owó ìka.
Ẹ kẹ́tí parí iṣẹ́ yẹn, mo tún máa kọ̀ sí yẹn, máa rọ́wọ́ mi.
Ó ti tán. Kí ló kọ rẹ ti jẹ́?
Ẹ ṣé tèmi ni sà.
Ṣé tèmi?
Bẹ́ẹ̀ ni.
Démọ́lá ti ṣe tiẹ̀.
Ah, ṣé sà.
Bí Démọ́lá ò bá ṣe tiẹ̀, orí burúkú ní sa wọn lóde ìwó síra wọn aṣọ kàṣì bí ẹ̀ tí ò tajà rí. Orí rẹ̀ ó burú tí ò bá ṣe tiẹ̀. Owó! Wọ́n fẹ́ràn owó, wọ́n fọkàn rẹ balẹ̀. Níbi tíṣẹ́ rẹ dé dúró, wọ́n ṣe ju bí tó ọ̀ràn mi lọ. Mo ti lè kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ iná o, jẹ́ ń bọ̀ wá nǹkan ṣe sí iná. Òró ni wọ́n fọ wọn odó fọdó, òró ni wọ́n fọ wọn odò fọdó, òró má dùn, má dùn, má dùn, má dùn.
Mo ní bọ́mọdé ò sì bá tàn yóò bá àrọ́bá. Owó foníṣe
Yeah, fún mi 30 minutes max.
yóò jẹyọ bódọ́lá.
All right.
Ohun tó gbìn.
Babe.
Wow.
Èmi fẹ́ sáré jáde o. But mo ti dáná lẹ̀ fún ẹ. Mi mọ bó ṣe fẹ́ ṣe. Mi bá serve ẹ. But mo ṣe ẹ̀fọ́ rírò. Mo ti gbé yẹn sínú freezer in case o lè microwave ẹ. Then mo ṣe stew kékeré kan. Mo gbé yẹn sórí cooker. There's plantain in case you need to boil it, or rice. Anything you want to eat. Maria son.
All right. Má bother tí yọ kí lẹ́nu máa, èmi náà máa step out láìpẹ́.
Step out lọ́bọ̀.
Mo fẹ́ sáré lọ rí yàn.
Rí ta ni? No, bí mo ṣe ń lọ yìí máa tiẹ̀ mọ́nu ilé ni. Ah, yes now.
Ṣé o ṣeré ni ó ṣe máa tì mí mọ́nú ilé?
Ẹ now.
Mo jẹ́ bí puppy kan tó fẹ́ tì mọ́lé tó
Mi ní pé puppy ni ẹ, babe. Àwọn tó ń pè ẹ́ ò dákẹ́. Olóhùn gbàgbọ́ ya. Hey, mi gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Bí mo ṣe ń lọ yìí, máa tiẹ̀, darling, máa tiẹ̀ mọ́ inú ilé yìí. Tí bá dé, máa bá ẹ ń bì. Mi ò ní pẹ́ dé now. We'll talk on phone. Like I said, mo ti dáná lẹ̀, ẹ̀fọ́ rírò, ata díndín, rice wà nílé, plantain wà nílé, jollof rice wà ní freezer. Just take anything, eat anything. I'll be right back. Love you. Bye.
Ṣé nǹkan tí máa ṣe mí báyìí? Ṣé ogun tí gba ẹ̀ǹkùlé wọlé sí mi nínú ayé báyìí? Ah! Ó sọ́kùn mi lójú pé òun máa tì mí mọ́lé, ó dẹ̀ tì mí. Wọ́n ní ìgbé àpò tilẹ̀kùn.
Ohun tó fún sí fèrè ní fèrè máa fún sóde.
Ọmọ tí
Mo lóhun tó fún sí fèrè ní fèrè ó fún sóde.
Tí mi mọ́lé ní ṣá.
Ohun ó fòwúrọ̀ ṣe o, yóò dìtàn bó dọ́là. Ohun ó fòwúrọ̀ ṣe o, yóò dìtàn bó dalẹ̀.
Ibi tí mo wà náà ni mo park sí.
Kò yé mi o. Tìrẹsì mi ti ti gbogbo ilẹ̀kùn lé mọ́ mi.
Ṣé tìrẹsì mi ń ṣe èrè ni? Jọ, kí ló jẹ́ tó fi máa tiẹ̀ mọ́nulé?
Kò tiẹ̀ wá yé mi gan báyìí. Ẹ̀kọ́ tó rí lọ́bẹ̀ tó fi wàrọ̀ owó yé mi. Àti ilẹ̀kùn àbáwọlé àti ti kitchen, ó ti gbogbo ẹ̀ tán ni. The only access tí mo ní òun ni pé mo lè kúrò nínú yàrá sí kí n wọ living room.
Kí ni gbogbo nonsense náà? Why tó ṣe máa tiẹ̀? You know that I can't do without you. Bí mo ṣe wà yìí gan, mo ti fẹ́ rí ẹ, gbogbo system mi ti dàrú, gbogbo orí mi ló ti dàrú. Tí n bá rí ẹ ń sí mímọ nǹkan tó máa ṣe mí. The next 1-2 minutes wọ́n lè pè é pé mo ti wà ní emergency unit o. I can't breathe. So what am I going to do without you now? Tó ṣe tìrẹ sí mi, ṣé wọ́n ràn sí mi, ṣó fẹ́ báyé mi jẹ́ ni? Eh?
See, babe, I can't wait to see you too. Mo ti ẹ̀ ṣe wáyé sí, I don't even know what to do right now. I am confused. I equally want to see you. Wait. I think I have a solution, babe. Spec, yeah. Tó bá lè máa bọ̀ nílé nínú compound, yeah, security house, yeah, yes, spec wà ń bẹ̀. Something. Right.
Mo máa kàn ẹ́ lára nísinsìnyí. Ó ní backyard yẹn àbí?
Yeah, although ti kitchen ni, but then o máa work, kò ṣe gan.
Mo ń bọ̀, mo ti already wà nínú mọ́tò, so máa kọ́ máa drive bọ̀ ni. Mo ti ń bọ̀ nsìn, mo ti ń bọ̀.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ.
Wait, I thought I was stuck.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ.
No, Damola, you're smart, Why tí mi ò ṣe kọ́kọ́ ronú ẹ̀ gan in the first place? Ma, ṣé mo ìfẹ́ gbọ́n jù mí lọ ni?
Ohun tí ó dáa ni,
Àbí èmi ṣe èmi tí mo nílé mi ò ní mọ àti wọlé àti àbájáde ẹ̀.
ohun tí ó ṣe fi yangàn ni. Wọ́n finú wé ẹ, òfun wọn níwọ̀ jẹ. Wọ́n fọkàn tá ẹ, òdìgí ẹlẹ́gùn. Kò sunwọ̀n o, kò dáa, èé sunwọ̀n o, ẹ̀já mọ́ bá wọn wí. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ èṣù wọn láwùjọ. Ẹ ṣe ṣíọ̀sì o. Ẹ ṣe ṣíọ̀sì o. Ẹ ṣe ṣíọ̀ sọ́dàlẹ̀ ọ̀rẹ́. Kò mọ̀ pé ní bá dalẹ̀, abalẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ lá.
Ara mi ò tiẹ̀ balẹ̀ mọ́ lórí bí tí màá ti lè rí ẹ báyìí, ó máa dàbí nǹkan fẹ́ gbẹ̀ mí lára mi ni.
Fọkànbalẹ̀ ọkọ mi. Ẹ ṣòrí ọkọ mi, it's the same for me too.
Right.
In fact, ìwọ ni ọkọ àmútọ̀run mi wá. Yes, ìwọ ni ọkọ ọ̀run mi, ó kọ́ ọmọ ní. Àwọn tó wà láyé wọn kò fẹ́ push asunder ní Ọlọ́run dẹ̀ ní gbà fún wọn.
Ọlọ́run ò ní gbà fún mi, ò ní gbà fún mi.
Yes, now I'm so happy to see you.
Mo like bí iṣẹ́.
Oh, tiẹ̀ rí bíbáyìí. Ó rí i pé mo kọ̀ rọra gba one small place tá rọra jọ máa dúró sí.
Ó wà okay.
Àti sá fún wọn. Yes, na àti sá fún wọn tó kọ́ máa lé wa tó bá rí wa wọn ṣáà ní lé wa mọ́.
Mo pé tá a bá lé ní tá a bá bá ní wọn là bá ní ṣọ̀tà. Èmi tí mo tẹ̀ ṣe tí wọlé mo ti ń fojú sports àwọn ibi tí ó máa ṣe, ó máa ṣe.
Àwọn kí ni? You are a bad boy.
I'm bad boy, I'm a bad boy.
O like ẹ àbí? Àbí ṣí?
Irú bẹ́ẹ̀ àkọ́ra di kìíní.
Collapse doggy. O like nǹkan burúkú. Àbí ìgbéyàwó o like ibi báyìí?
Ọmọ kan wọlé.
Should I get a bigger space?
Irọ́, ó wà okay o, ó wà okay o, ó wà okay o, ó wà okay.
O sure? Nítorí tí ẹni mo ṣe ń ṣiṣẹ́ o. Owó mi is your money.
Ó ṣe
Your money is your own money, but my own money is our money. Ta ló ń pè ẹ́? Ta ló ń pè ẹ́?
olórí burúkú ọmọ yìí.
Kò tẹ̀ jọ́.
Tirẹ̀ sí mi ni.
Ṣé wọ́n ti ẹ̀rọ gẹ̀ ìsinmi gan ni? Kí ló dé náà? Ẹ̀ kí ni gbogbo ilé ìnà mi ò láì gbogbo kìíní náà? Kò tiẹ̀ kò block ẹ̀ dànù. Ah!
Ó tún ti pè síbí.
Ah! Wo cut block ẹ̀ pa fóònù ẹ̀ gan pápápá.
Máa pa àwọn fóònù yẹn. Máa pa àwọn fóònù yẹn.
Ah ah.
Máa pa àwọn fóònù yẹn.
Ó kò fẹ́ rí mood mi ni now. I don't like this.
Má bínú, má bínú ọkọ mi. Má bínú. Eléyìí ò kí n kú bọ̀rọ̀ mi mọ̀ kan tó ṣe bọ́tìnì ẹgbẹ́ yẹn. Kọ́ máa ní jẹ́ nìkan kankan. A kò lè gbé ní. Àfà, jẹ́ ká wọnú yàrá já lunch apartment.
Mi like bó ṣe ń pẹ́ yẹn jọ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kí ló sọ?
Já lunch apartment.
Ká lọ́ọ̀jì àbí? Ṣé ká ṣe mi báyìí?
Nǹkan bójú ẹ. Ayọ̀ ibi ò májè àti ìbáyọ̀ wọn jẹ́ àjẹ́.
Ká lọ ní yàrá mi. Ká lọ ní yàrá mi.
Iye! Ó ti máa wọlé lọ síwájú.
Ọ̀yá jẹ́ lọ. Jẹ́ kí n ṣíwájú.
Ah!
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ.
Ah, bàbá.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ o.
Babe, babe,
Ohun tí ó dáa ni, ohun tí ó ṣe fi yangàn ni.
ṣe tí wàá wà nǹkan jẹ.
Wọ́n finú wé ẹ, òfun wọn níwọ̀ jẹ. Wọ́n fọkàn tá ẹ, òdìgí ẹlẹ́gùn. Kò sunwọ̀n o, kò dáa, èsùn wọn o, ẹ̀já mọ́ bá wọn wí.
Dàmọ́lá. Ah!
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o,
Ṣé tèmi padà báyé mi jẹ́ pọ̀?
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́
Ta ló sọ ní Texas kì í wà fún?
o,
Ah! Fucking.
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ èsùn wọn láwùjọ.
Ah! Damn.
Ẹ ṣe ṣíọ̀sì o, ẹ ṣe ṣíọ̀sì o, ẹ ṣe ṣíọ̀ sọ́dàlẹ̀ ọ̀rẹ́.
Bàbá mi dá ẹlẹ́jọ́ ní
Kò mọ̀ pé ní bá dalẹ̀, abalẹ̀ lọ.
Ẹ bá mi kìlọ̀ fún ṣe tèmi. Ẹ kìlọ̀ fún níbi tó ti ń gbọ́. Ẹ sọ fún kó fi ọkọ mi sílẹ̀. Ẹni kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Ṣọ́nbí sórí mẹ́ta ni? Ṣé kò lọ́kọ tiẹ̀ ni? Àbí ṣọ́ ni mọ́kọ mi ni? Ẹ bá mi wọ́ọ̀nù ṣe tèmi. If not, ẹ máa fojú sunkún ẹ̀ lójijì.
Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún. Ṣíṣe tèmi ò tí fọkọ ẹ̀ sílẹ̀ ni.
Ó ń bi mí o, ta lèmi ò bí máa bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ. Ṣé fi òwe elépo sétí ni?
Èmi.
Ṣé fòwe elépo sétí ni àbí tí tó ń dùn yín lẹ́kọ́ sí mi? Ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run. Ẹ sọ fún wọn, ẹ lọ mú àbúrò yín níbi tó ti ń gbọ́. If not, tí mi bá rán àwọn agbanipa kó ṣekú pa lójijì, ẹ pè mí lọ́mọ àlè.
Ọlọ́run ò ní jẹ́.
Nonsense.
Ah, ṣé torí ẹ̀ ló fi wá kí mi? Ẹbí ẹ kọ́ irú ìwọ sẹ́mi tí ò bá ṣe ṣe tèmi.
Ọmọ ọsàn tó ń kó pọ́npọ́n báyẹn, irú wa máa yọ ẹnu òṣì sí mi. Ó dáa, àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan. Mi ìkúkú dẹ́ ẹlẹ́bi.
Ikú lobìnrin o. Ah! Èèyàn tí kò bá ní kúnlé, mo mí ọkùnrin tí kò bá ní kúnlé, kó lọ fẹ́ obìnrin bí ṣe tèmi yẹn, kó lè experience bí kò ṣe ń pààyàn. So ìyàwó ẹ lè dọ̀tí tó level yẹn. So ṣe tèmi lè ṣe nǹkan rẹ́dẹ̀rẹ́dẹ́ tó yẹn. Ah! Àbàṣà ìyanu ọmọ, now see the stain this guy has brought to you. Ah, ọmọ. So ó bàjẹ́ dé level wípé tó bá ti fẹ́ ṣe ìranù, ọ̀dọ̀ ọkọ rẹ̀ ló yẹ kó lọ ti ṣe ìranù. Ọkọ rẹ̀ kẹ́ni máa wo o, tí kò bá ṣe pé ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó ṣe sí táṣìírí fi tú, ó dájú pé ọmọ yẹn máa ti máa ṣe pẹ̀lú àwọn ọkùnrin mi o. A lot of men outside á ti máa ṣe bẹ́ẹ̀. Oh! Ìyàwó ilé èèyàn kan, your own wife. Jọ, ibo ló wà báyìí?
Ó yẹ dá mi lójú pé bọ̀bọ̀ Dàmọ́lá olórí burúkú yẹn òun ló máa tọ́jú ìyàwó mi síbi kan tá sì máa bá ní nǹkan pọ̀. Ó dá mi lójú.
Stop it now. Ah, stop it now. Ó ṣì ń pè níyàwó ẹ̀. Yeah, you still referring to that kind of girl pé ìyàwó ẹ̀? Are you serious? Ìyàwó ẹ̀ bíi ti báwo? Má yẹ kí n gbọ́mọ lẹ́nu ẹ o, má bẹ́ẹ̀ já o. Ṣíyàwó nìyẹn? Kó lè máa wo beauty ọmọ ẹ ló wojú ẹ. Yeah, beauty ṣe tèmi ló wojú ẹ because ìgbà yẹn tá a ṣì wá single, you had better options. You had them, ó pọ̀ now. But beauty, torí pé ọmọ yẹn fi nǹkan ṣàyà ló ṣe lọ́bẹ̀. And when you were complaining pé ọmọ yẹn ṣe báyẹn sí, mo sọ fún ẹ wípé ó lè tóbìnrin lọ́rùn, tóbìnrin bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti ń ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Now see yourself.
Perfect time láti scold mi kan lélẹ́yìí. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ara mi? Báwo mo ṣe fẹ́ rí ìgboro? Almost everybody tó mọ̀ mí àti ṣe tèmi ló ti mọ̀ ọkọ̀ tó wà lẹ̀. Ṣé ló ní èèyàn tó bọ́kọ̀ ẹ̀sùn yẹn ọ̀rẹ́? Ṣé ló wá pariwo lé lórí níwájú òtẹ? Táwọn èèyàn yọ fóònù tó ń record ẹ̀, wọ́n record ẹ̀ tẹ̀mí, wọ́n send ẹ̀ sí mi. Níyàwó mi.
Ó serious the level yẹn. Wọ́n pariwo. Ah, ọlọ́mọ yẹn ká máa dáná o. Ọlọ́mọ yẹn ká máa ṣìyàwó fẹ́ o. Wo èyí tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ o. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Èyí tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. You just put yourself together. Ṣó ti gbọ́? Then kí lorúkọ ọkọ ọ̀rẹ́ ẹ̀ tán jọ ní nǹkan ṣe yẹn náà?
Dàmọ́lá ni wẹ̀rẹ̀ rẹ̀.
Dàmọ́lá. Sórí ọkùnrin tó bá ti ń jáde pẹ̀lú ìyàwó èèyàn kò lè gbàdúrà fèèyàn bí kó pààyàn ló ṣe máa ṣe. Bó ṣe wà yẹn, a máa set ẹ up. Yeah, a gbọ́dọ̀ deal pẹ̀lú ẹ̀ kó mọ̀ wípé òun ti ṣe the biggest mistake of his life. Yeah.
Ó dà pé mo ní interest ní nǹkan tó sọ tán sí yẹn.
Uh-uh.
Pẹ̀lú irú èèyàn tí bọ̀bọ̀ yẹn jẹ́ àti ìwà ẹ̀ka tó wù yẹn, á ní láti deal pẹ̀lú ẹ̀.
Ah. Ṣé kó tó ṣe nǹkan fún ọ̀rẹ́ mi máa sùn ni? No. Ó gbọ́dọ̀ mọ̀ wípé òun ti ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí. Ojú ẹ̀ á dẹ̀ rí nǹkan tójú èèyàn kan ò rí rí.
Ọlọ́dẹ rí inú mi. Mo dẹ̀ gbìyànjú o.
Ó má ṣe o.
Láti ẹni pé mi kì í ṣe déédéé tẹ́lẹ̀, àtìgbà tí wọ́n ti rẹ̀ sí ìmú àgùn sọ́ra yẹn. Ọlọ́run, Ọlọ́run, mo gbìyànjú. Mo èmi gan mọ̀, mo mọ̀ fúnra mi pé mo gbìyànjú.
Wo ọ̀rẹ́, má sunkún mọ́ o.
Mo gbìyànjú.
O ò ní láti sunkún o.
Mo ní kí n ti bẹ̀rẹ̀ sí.
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
Mo ní kí n ti bẹ̀rẹ̀.
In the next few days nísìnyí tó bá jáde, you will find better options outside. Má jẹ́ kó obìnrin kan máa pa ẹ́ lẹ́kún o, kò ní ìdẹ.
Ṣé àmọ̀ bí olórí burúkú kan náà tún nìyẹn? Do you know the amount of connection tí mo ti build pẹ̀lú ètò mi? You know what you love ara wọn tó. You know what we've been through together, the sacrifices, everything.
Wo bọ́rọ̀ obìnrin mi ṣe rí nìyẹn o. Òun ti gbéṣe obìnrin tiẹ̀ dé nìyẹn, ó dẹ̀ ti wà tó fẹ́ wù nìyẹn. So you don't have to blame yourself. Just let her go. Wá jáde. We will find someone else, a better option máa wà ń ta. Ṣé o ti gbọ́?
Ní fèrè máa fún sóde. Mo lóhun tó fún sí fèrè. Ní fèrè ó fún sóde. Ohun ó fòwúrọ̀ ṣe o, yóò dìtàn bó dọ́là. Ohun ó fòwúrọ̀ ṣe o, Ó dalẹ̀. Ẹni ṣù ló gbàgbé, ẹni kò lè gbàgbé. Ìgbà fi wíkà la fi ń san. Ohun ó fòní ṣe yóò mọ̀ dọ̀rọ̀ ìtàn bódọ̀lá o. Bọ́mọdé ò sì bá tàn, yóò bá àrọ́bá.
Dàmọ́lá. Hey.
Mo ní bọ́mọdé ò sì bá tàn, yóò bá àrọ́bá. Ohun ó foni ṣe
Eh?
yóò jẹ́ ọ bódọ̀lá.
The number you've dialed is switched off.
Ohun tó gbìn ló máa ká bó bá yá.
The number you've dialed is switched off.
Àmọ́dún kì í sì jìnnà, ojú ní pẹ́ sí.
Hey. Dàmọ́lá. Dàmọ́lá pa fóònù fún mi.
Àmọ́dún kì í sì jìnnà, ojú ní pẹ́ sí.
The number you've dialed is switched off.
Bó pẹ́ ó bóyá,
Dàmọ́lá pa fóònù fún mi. Dàmọ́lá pa fóònù fún mi.
dáná. Bó pẹ́ ó bóyá, ọ̀la yóò dé ní o.
Fọwọ́ ara mi ṣera mi. Mo fọwọ́ ara mi ṣera mi.
Ohun tó fún sí fèrè ní fèrè máa
Tìrẹ sí mi.
Sá.
Adúrú kan tó tó báyìí ṣẹlẹ̀, ẹ wá jẹ́ kí n gbọ́ kankan.
mo lóhun tó fún fèrè.
Ẹ́ báwo ló ṣe jẹ́?
Mo fi pé màá lè handle ẹ̀ fúnra mi ni. Àmọ́ as it is, Dàmọ́lá ti fẹ́ bà tèmi jẹ́. Kò gbé kọ́ mi, kò wálé. Mi ò tiẹ̀ rí brake light mi débi pé màá rí flashing ẹ̀.
Tó bá sọ pé Dàmọ́lá lè ṣe adúrú nǹkan tó ṣe, mọ́ máa jiyàn, máa ní kò possible láéláé. Ládùúrú oore tó ṣe fún ẹbí, most especially èmi gangan tó ṣe fẹ́mi náà. Ah, ìka máa ní Dàmọ́lá yìí o. Máa gbọ́, ibo ló wá wà dé báyìí? Ó wá, ó wá rárá ni.
Mo wá dáadé.
Ó pe aago ẹ̀ ni.
Mo pè. Mo wá débi pé mo tún fi àwọn èèyàn ṣọ́. Mo ní kó máa bá mi ṣọ́ ní gbogbo ibi tó ń rìn sí. Àmọ́ àwọn Dàmọ́lá kọ̀, kò wálé. Àtìgbà tó ti jáde kúrò nílé ìbáyìí, èmi àti ẹ̀ á fojú kanra wa.
Can you imagine? Kí ló dé tí Dàmọ́lá fẹ́ ya fúnbi ṣó lórí báyìí? Ẹ́ wo, lọ fọkàn balẹ̀ o, má dára ẹ láàmú rárá. Mo fi ń dẹ ẹ lójú pé ibikíbi tó bá wọn kí Dàmọ́lá wà, máa bẹ̀ wá jáde. Mo promise ẹ, máa wá jáde.
Ẹ ṣé sá.
Mo fi Ọlọ́run ṣe, máa wo anywhere tó bá wà, máa wá jáde fún ẹ.
Ẹ ṣé sá.
Then ṣé o ò pe aago ẹ ni?
Kò kí ń gbé kọ̀ mi.
Kò gbé kọ́ ẹ.
Á fẹ́ ti block mi báyìí.
Kò tó kórí kọ́ mi kó má gbé, ṣùgbọ́n tí mo fẹ́ kó ṣe ni pé má sọ̀rọ̀ o, má sọ nǹkan kan o. Ó lè jẹ́ pé ohun ẹni wọ́n ṣáà ní sùúrù fún mi náà. Dàmọ́lá kẹ́. Má sọ̀rọ̀, má sọ nǹkan kan o, má sọ anything.
Ẹ Dàmọ́lá.
Hello? Dàmọ́lá cut phone mọ́ mi létí. Ha! Insult!
Kò kí ń fẹ́ gbóhùn mi.
He's a stupid boy.
Kò ń fẹ́ gbóhùn mi dáadé.
He must be stupid.
Kò ń fẹ́ gbóhùn mi.
He's a nuisance. N tó ṣe yẹn, Dàmọ́lá cut phone mọ́ mi létí.
I know. Ẹ má bínú sá.
Tìrẹ sí mi. Mo promise ẹ pé tí n bá mú Dàmọ́lá, àgọ́ ọlọ́pàá ló ti máa gbálẹ̀. Màá jẹ́ kí ọlọ́pàá ti mọ́lé. Màá bẹ̀rẹ̀ sí ru ẹjọ́ ẹ̀ kiri fún gbogbo ẹbí.
Ẹ má ṣe.
Gbogbo ẹbí ni màá fẹ́ jẹ́ ìkẹyìn fẹ́ máa ọmọ àlè ni o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó fẹ́ bọ orúkọ ẹbí jẹ́ ni. Tí n bá ti mú báyìí gà, àgọ́ ọlọ́pàá ló ti máa gbà.
Ẹ má bínú dáadé.
Mo I swear down.
On his behalf ni mò ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Kò possible, you are not an accused. Òun ló wà tí ò da. Police station ló máa kọ́kọ́ lọ.
Ẹ jọ̀ọ́ kúrò. Ẹ má
Ládùúrú oore tó ṣe fún Dàmọ́lá yẹn. Ó wá kọ̀, èmi tún pè é. Ẹ́ mo tún kọ́ fún àgọ́ ọlọ́pàá ló máa lọ. Yeah, mo promise.
ẹ má bínú sá. Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Má worry tiẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sá.
Inú tí bá ti bí inú kò sí tí mi ò lè ṣe.
Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ.
Dàmọ́lá fẹ́ bà èmi jẹ́. Dàmọ́lá fẹ́ bà èmi jẹ́ báwọn ọkọ mi mo ti ní sọ́kọ mi. Daddy, daddy, ẹ má bínú sá, ẹ pẹ̀lẹ́ sá.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ o.
Ẹ pẹ̀lẹ́ daddy, daddy.
Ohun tí ó dá ní Ṣé fi yangàn ni? Wọ́n finú wé ẹ, òfun òníwọ̀ jẹ. Wọ́n fọkàn tá ẹ, òdìgí ẹlẹ́gùn.
Bọ́lẹ̀ wá jà náà.
Òṣùwọ̀n
Èmi ò bẹ ìjà bí ẹ̀ máa bẹ ìjà. Ẹ bẹ ìjà.
èsùn ẹja mọ́ bá
Ò bẹ ìjà. Mímú ẹ̀.
Ó dà ọ̀rẹ́ wa tí ló bá Challenge Anthony Joshua.
Ta ló rẹ̀ ṣé wáyìn nìyẹn ni? Ọ̀gbẹ́ni mo gbọ́ ìbò, mo ní kó sọ Yorùbá, ṣé wáyìn nìyẹn ni? Ṣé kí sáré níṣẹ́ ni?
Ace! Ace ṣe kí ni? Ẹ fẹ́ ra ice cream. Orí kò yé mi.
Ace Damola àbí kí ló kọ orúkọ ẹ? Ọlọ́run máa bójú wa jẹ. Ọ̀gbẹ́ni ẹ ń dáadáa jọ wá. Ẹ fọ́
Ṣí ọ sí o, ẹ ṣe
Sọ́fà ìyá ẹ̀ tó ń dógò. Ee, kò sọ̀rọ̀ ẹ.
Kò mọ̀ pé ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Afaja, kí ló update?
Alpha Ogo, ọmọọba, mo ti confirm MTN gangan ló ránṣẹ́ everywhere you go ni.
Ah, ọmọ ìyá mi.
Ibi tó gbàlàyé yẹn wá rèé o.
Ó ti confirm àbí?
Àjẹsẹ́.
Ṣe ìpè mama. Ọlọ́run mọ ibi tí ìyá ẹ̀ lọ tó fi lọ́ọ́ nu tiẹ̀ bàjẹ́.
Hello, Smart.
Hello mama.
Báwo ni?
Ah, a ti confirm ibi tó wà, hospital ló wà báyìí.
Horse. Kí ló ṣe?
Èmi ò mọ, mi ì mọ̀ kan tó wá dé bí omi ṣàmọ̀ pé ah, èmi mo tọ̀ àwọn guys mi pé kó bá mi ṣọ́ ibi tó wà. So mi ì mọ̀.
Ha! Smart. Okay. Bá mi send gbogbo necessary details tó feel pé mo need, address and all of that. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ.
Ẹ ó yá, kò sí wàhálà màmá.
All right, Smart. Mama expect it. Ah, ọmọ hospital. Ẹ ló ń kú. Ibo lẹ wà? Ẹ wo, àbúrò yín wà lọ́sípítù o. Ibo lẹ wà? Jẹ́ kí wọ́n á gbé yín, ó tiẹ̀ ti sú mi, mi tiẹ̀ nífun kankan nú mọ́ báyìí. Ó dà sà. Ó ti rẹ̀ mí.
Ẹ Alpha Smart, sórí eléyìí yẹn ti lọ ní ẹ minus one níbẹ̀.
Ẹ
Nǹkan tó pa á ṣáàmù, èmi ò ń lo báńkì, àbókí ni máa ń kówó sí lọ́dọ̀.
ó máa bẹ̀rẹ̀ orí burúkú tiẹ̀ ní, a ní kò farabalẹ̀. Ah, èmi náà ò torí Ọlọ́run ṣe nà, kí ló máa ń ṣe wàá yọ̀ máa gbọ̀n, wàá máa gbọ̀n. Ah.
Smart máa ní sùúrù, ṣojú ẹ̀ máa smart èmi náà.
Wà olórí burúkú ni ẹ̀, ṣé wọ́n fẹ́ máa pomi lẹ́mú pọ̀ ni? Kí ló ń ṣe ẹ́ gan?
Smart mi iná ta lára bí náà.
Wà hospital àwa ó ya wèrè ni, a ní kò ní sùúrù wa, kí ló máa ń ṣe ẹ́ wàá yọ̀ máa gbọ̀n.
Àmọ́dún kì í sì jìnnà, ojú ní pẹ́ sí. Àmọ́dún kì í sì jìnnà.
Mo ní kó fún mi bill. Fún mi ní bill, mo fẹ́ gbé ọkọ mi kúrò níbí.
Madam, ẹ take it easy. Ẹ jẹ́ ká fún wọn ní proper treatment now. Ẹ try láti wo condition wọn.
Ẹ gbà mí, doctor. Ṣé mo ní kẹ́ má fún ní proper treatment? Èyí tẹ́ fún ó ti tó. Èmi as his wife, mo ní mo ti ṣetán láti máa gbé ọkọ mi lọlé. Àbí ẹ ṣá lè bá mi argue? Ṣé mo wá ń parọ́ ni?
Well,
Òun rèé, fídíò rèé, ọkọ mi ni, àbí kò ṣáà ṣe AI, kò dẹ́ ṣe Photoshop, àbí ebó òun lẹ́ ń wò yìí.
okay. Wò fún wọn ní hospital account detail.
2341236131. Reliable Bank.
Ọ̀nkú, ọkọ ẹ máa gbọ́kọ mi.
Nṣó dáre. Ntójú wa lójú rí. A fi àgbò kó ẹ̀yìn àparò nǹkan tójú wa lójú rí. Ọlọ́run jẹ́ tó pa ẹ̀ dànù. Ọlọ́run jẹ́ tó kí lè léyìí sìn, kí lè léyìí sìn, wọ́n kí ni lọ́bí ṣe léyìí.
Mo fẹ́ pọ̀ ní.
Ẹ gbọ́ gbé sórí, gbé sórí.
Ọkọ mi, kí ló dé tẹ̀ ń tì mí?
Idiot.
Ṣé ẹ fẹ́ ya wèrè ṣá? Ṣé ẹ fẹ́ ya wèrè ṣá lórí ọkọ mi ẹ̀dẹ̀ ń tì mí?
Ọmọ para rẹ, ọmọ para rẹ, ọmọ para rẹ dànù.
Ṣé ẹ fẹ́ ya wèrè?
Idiot ni ẹ, má máa continue láti máa bú ẹ. Tó o bá ti gbọ́rọ̀ sí mi, you are a stupid boy. Nuisance. Kò ní làákà ìkankan rárá àfọbìnrin obìnrin. Idiot.
Sọ́fọ̀bìnrin ṣẹ́ ni ọmọ para rẹ, ọmọ para rẹ.
But doctor, a tí fún wọn ní proper treatment.
Ah, ọ̀rọ̀ proper treatment là ń sọ yìí. Kò sí tó kàn wá pẹ̀lú yẹ. Wo, that's their own problem.
Ṣé wọ́n mú káàdì ẹ wá? Kí ló wá mú wá?
Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn náà.
Máa bọ̀, yé rànjú.
Ẹ wo ṣàṣẹ mo pé soprano ni mo fi bá yín sọ̀rọ̀ látàárọ̀. Trouble wà o. Tẹ́ ẹ bá fẹ́ kí n gbé yín débi trouble level, ibo lọ́kọ mi wà?
Ẹ try láti understand me, madam. Ìyàwó ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ náà wá gbé e.
Olórí burúkú làwọn tó fún yín dialogue yẹn, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo, ẹ fẹ́ kí ẹni ẹlẹ́ni kó gba ìṣe mi ṣe. Ṣé mo pẹ́ ti pè mí lórí fóònù, mo sọ fún yín pé mi nìyàwó ẹ̀ pé mò ń bọ̀ wá gbé. Ibo lọ́kọ mi wà? Ẹ jẹ́ kí wọ́n rí fra kan, kí wọ́n gbé ọkọ mi. Àwọn tí ẹ mọ̀, kí wọ́n gbé wọn gbé kọ́ gbé ọkọ mi lọ bí ẹran. Ibo lọ́kọ mi wà? Ẹ dá mi lóhùn. Wọ́ọ̀dù wo ló wà?
Ẹ má dorí mi rú.
Òdì yín ò ní pẹ́ dàrú.
Wọ́n fi evidence hàn mí tó dẹ̀ dá mi lójú pé ìyàwó ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ òun ló wá gbé kúrò níbí. Ṣẹ́yìn níyàwó kejì.
Ẹ wo sà, mo ń wo èjì yín ni o, if not máa sọ pé orí yín ti dàrú. Ṣé ẹ kàwé báyìí? Báwo lẹ ṣe dórí síìtì? Torí báwo ni learned doctor ṣe máa jẹ́ kí outsider tí ò mọ̀ rí kó gbé patient ẹ̀ lọ? Kò sí ọkọ̀ tó máa ṣiṣẹ́ níbi ìbàlẹ̀ ni mo máa já gbogbo bíbà ìrú.
Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Ẹ wo ara ayé gbogbo èèyàn o, ẹ gbà mí o, ẹ gbà mí o, gbọ́mọgbọ́mọ ni wọ́n ní bíbà yìí o, wọ́n ti gbé ọkọ mi lọ o, ibo lọkọ mi wà? Ẹ máa gbọ́ ọkọ mi o, ibo lọkọ mi wà? Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀. Ọkọ mi bẹ̀. Ok, tó mọ̀ pé ìwọ.
Ẹ máa gbà mí.
Ẹ jọ sá o, tó mọ̀ pé àdàgbà má darí lélẹ̀. Grandpa uncle yìí, wọ́n dàgbà, ọpọlọ wọn ti jòrò, wọn ò mọ ọkọ tó ń ṣe mọ́. Ṣùgbọ́n ìwọ báyìí, you are young, you are vibrant and you are intelligent. Ẹ jọ sá, ibo ni ọkọ mi wà? Wọ́ọ̀dù ló wà gọ́gọ́gọ́, mo fẹ́ lọ bá sísè.
Ẹ ní sùúrù, number one, doctor wa lè ń bá sọ̀rọ̀.
And so what, who cares?
Tí ẹni tẹ́ ń béèrè yìí, ó ń ṣò wá ní evidence pé àwọn nìyàwó, then ẹgbẹ́ wọn tẹ̀lé wọn ti gbé wọn lọ.
Mo sọ fún náà.
Mi ò gbọ́.
Ìyàwó wọn.
Tún sọ sẹ́ẹ̀.
Ìyàwó wọn.
Ó fẹ́ pọmọ fún mi ni. I can't take this from you.
Ẹ jẹ́ ẹgbẹ́ nu yín lọ, tó bá tún fún mi ní lines and movement again, màá tún fọ́ létí.
What type of nonsense is this? Ah, wàá fọ létí wo, wàá rí ìta máa ṣe fún ẹ. Ṣó fẹ́ pọmọ fún mi ni?
Kó báyìí ni.
Ṣẹ́rí, dókítà, tó bá tún ṣí ọ̀rọ̀ yẹn sọ, tó bá tún tún ìyàwó yẹn sọ, màá tún gbá létí lẹ̀.
Wàá tún gbọ́ létí kí wọ́. Ah!
Madam, doctor dẹ̀ ń wọ ẹgbẹ́ wọn náà. Ẹ fi wọn lé ẹjẹ́ kan. Kọ́ ṣe bí.
A lè fi lẹ̀ bẹ́ẹ̀ yẹ, a lè fi yẹ bẹ́ẹ̀ yẹ.
Ẹ̀yin ẹgbẹ́ wọn.
Ohun tí ó ṣe fi yangàn ni.
Hospital wa ni ó yá, ó yẹ wá bá wọn fọwọ́ kún.
Wọ́n finú wé ẹ òfun wọn níwọ̀ jẹ. Wọ́n fọkàn tá ẹ òdìgí ẹlẹ́gùn.
Sórí pa ìdójú tì ní ọmọ ní òun ló catwalk wọnú ilé mi. Ṣé kò tó fẹ́ fi wọ̀n mí nì? Pé olóyún olóyún fọ́kọ ọ̀rẹ́ ẹ.
Èwo àǹtí mi, Dàmọ́lá ọkọ ọ̀run mi ni o. Ọkọ tí ẹlẹ́dàá yàn fún mi láti ọ̀run ni. Ìgbà tó dáyé yìí ni wọ́n ṣẹ̀ wá gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ máa gba ọkọ mi padà. Mo máa gba ọkọ mi padà.
Dákẹ́ náà ìpàdéjọ, ṣé kìí pọ́nmọdé ti fẹ́ ya wèrè báyìí? Ọkọ ọ̀run ẹ̀. Ẹ ò bá ti dúró sọ̀run kó máa fẹ́. Ṣọlá ayé ta wà yìí o, ọkọ ọ̀rẹ́ ẹ ni. Èmi ò lè lajú mi lẹ̀ kó bọ orúkọ ẹbí jẹ́. O ò lè bọ orúkọ bàbá mi jẹ́. O máa lọ ṣẹ́ oyún inú ẹ̀ ni. O ò lè bí rárá rárá ni.
Àǹtí mi, ọ̀dájú abiyamọ mà níyìn o. Kí n ṣẹ́ oyún mi. Oyún àkọ́kọ́ tí mo máa ní láyé mi tí mi ò mọ̀ bóyá mo máa ní mi. Ẹ wo ẹgbọ́n mi o. Ilẹ̀kùn má ṣí sílẹ̀, má ṣí síta, ibì kan ló máa ṣí sí o.
Dákẹ́ ẹjọ́, ta ló ń pòwe fún un? Òun sọ̀rọ̀ látara o tún pòwe orí burúkú. Ta ló gbé yóò fẹ́ tó ní tọbẹ̀ òṣòro náà? Ilẹ̀kùn má ṣí sílé, má ṣí síta. Ẹ tílẹ̀kùn bá ṣe ṣí kó já dànù náà. Olóyún fọkọ rẹ̀, o tún rẹ́nu sọ̀rọ̀. Òun sọ pé kílẹ̀kùn ṣe wo jẹ́ sọ fún oyún inú ẹ̀ ó lè wá borúkọ ẹbí wa jẹ́. O máa lọ ṣẹ́ oyún.
Mi ò ṣe àǹtí mi.
Mo ló máa ṣe.
Ṣé ẹ rò pé ẹkún tí mo ń sun iṣẹ́ rò pé torí pé mo lóyún ni? Kì í ṣe torí pé mo lóyún. Torí Dàmọ́lá tí mi ò rí ni. Mo dẹ̀ máa gbọ́ ọkọ mi padà. Mo fẹ́ ọkọ mi.
O mà ní tìjú o.
Mo fẹ́ ọkọ mi.
O ò ní tìjú. Tó bá dẹ̀ lọ ò ní tìjú, èmi á fi yí ẹ pé ojú ń ti èmi. Wọn ò lè máa náwó sí mi pé ẹ wòyàn tó gbọ́kọ rẹ láyéláyé. Oyún yẹn o máa ṣe.
Mi ò ṣe.
Mo ló máa ṣe.
Mi ò ṣe. Mi ò ní ṣe.
Ṣé o ṣe rè? Mo ló máa ṣe.
Mi ò ní ṣe, ẹ̀gbọ́n mi. Mi ò ṣe.
Ẹ̀ẹ́ olófẹ́ bí ọmọ tó wà nù ẹ̀. Ṣé wo ò mọ̀ pé irú ọmọ báyìí tó bá bí wọn ò kí lálùbáríkà ni?
Àǹtí mi, láyé láyé iye má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ́ kí má sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ wo ní ọwọ́ ẹ̀ kí oníkálukú kó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, bóyá kẹ́ yọ orúkọ bàbá mi kúrò lórúkọ yín rádaràda.
Bọ́ sí bíbá ó lè ní ọmọ ọba ojú yẹn náà wọ́. Irú ọmọ wo lélẹ̀ kó máa ẹ ayé máa ti bàjẹ́ báyìí, ẹ gbà mí ọkọ rẹ̀. Ẹ kí ni dájú mo fẹ́ sọ ilé ìfẹ́, ẹ gbà mí ìròyìn ìtẹ̀.
Ah! Ah! Dàmọ́lá, abanilójú jẹ́ èèyàn kan ni ẹ́. Ó lè ọ̀lẹ ọ̀kánjúwà alápámáṣiṣẹ́ ó lè ẹ́ ṣó rí pé Ọlọ́run ló kó ẹ yọ ẹ́? Kí làbá ti perú eléyìí náà ẹ́? Can you imagine ẹni tó tún lọ ká mọ́lé tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ ó wà lé ọkọ? Àwọn tó lù ẹ́ yìí ọ̀hún ṣe tó ó yẹ kó lù ẹ́ ju bọ́n ṣe lù ẹ́ lọ ni. Ó bẹ̀bí lójú jẹ́ pátápátá. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Bó ṣe lù ẹ́ yẹn tó bá pọ́ lù ọ́ pa ẹ́ síbẹ̀, ó kú òkú gbé nìyẹn.
Ah, Ọlọ́run ò ní jẹ́ lórúkọ Jésù, daddy, ẹ má sọ bẹ́ẹ̀.
No, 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 ẹni tó bá ti ṣe tẹ́nìkan ṣe rí ojú àrí tẹ́nìkan rí rí tó bá bìrì pé ẹ̀gbọ́n ẹ̀kọ́ wà níbì kan àbí ọkọ̀ àbẹ́nìkan fẹ́ ṣẹjọ́, mi ò ní ṣẹjọ́ kankan, màá tún takò ẹ̀, màá takò ẹ̀ láì, màá tún takò ẹ̀ lọ́rùn ni. Òkú òkú nìyẹn. Idiot lélẹ́yìn náà.
Ó lè má jẹ́ fault ẹ̀.
Orí ń fọ́ mi.
Tiresi mi, tiresi mi, listen. Kí lọmọ ọkùnrin ó lè aláìní tẹ́lẹ̀rùn alápámáṣiṣẹ́, kí ló fẹ́ kó ṣe fóun tó ṣe fóun? Gbogbo nǹkan ló fi bá ṣe.
Mo ti gbà.
Ẹ ó kẹ́ lójú, ó kẹ́ wájú, ó kẹ́ lẹ́yìn fún
Mo ti gbà.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ṣe díẹ̀ díẹ̀, orí ń fọ́ mi.
gbogbo nǹkan tọ́lọ́run ni ó fi ṣèkẹ́. Shut up! Shut up! À ń gba òròmọdìyẹ náà kó ní ọ̀jẹ̀ kó ń lọ sátọ̀ lọ jẹ. Idiot ni ẹ, ta lórí ọba? Stop it! Idiot, you are a nuisance. Bloody rough. Ó lè lélẹ́yìn náà.
Níbo lógún ti wá báyìí? Ibo nìjà ti ń bọ̀?
Ẹ ogun kí ni ta ló bẹ wo tó bá jẹ́ pé gbà tí mo sì ń bínú ni ó yẹ kí n kọ́kọ́ mú orí ẹ̀ bó ṣe dé látọ̀tún kí n la orí ẹ̀ mọ́gìrì gbà.
Ah, ah, Jésù ò ní jẹ́.
Kó lè kú.
Ah,
Adìyẹ kì í tẹsẹ̀ kú kó lè kú, màá kọ́ fọ orí ẹ̀ mọ́gìrì ni.
ó ti yẹ. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Á lè mọ̀ pé ohun tóun ṣe yẹn kò dáa.
Daddy, ẹ má bínú. Gbogbo nǹkan tó ń ṣe yẹn náà ó kú lè má jẹ́ pé nǹkan tó wà intentional ni. Ẹ má yọ ọkọ mi lórí.
Ó lè, ó lè burúkú, ó lè ọ̀kánjú, ó lè ti wà nú ẹ̀jẹ̀.
Daddy, daddy, olórí ń fọ́ wọn, ẹ bá mi.
Orí wo ló ń fọ? Ẹ máa gbọ́ bó náà ṣe ṣe é lérí ń fọ. Can't stop it! That is nonsense. Rubbish tẹjọ fi tẹ fi encourage ara yín náà nìyẹn. Eléyìí fún ẹ kúkú gbọ́mú sí lẹ́nu gbà yẹn. Ó jẹ́ bí can't stop that, it's a nonsense. Ó máa kó bá ti fún ẹ.
Uncle, kí ló Níbo lógún ti wá? Ibo nìjà ti ń bọ̀?
Orí ẹni ò pé di ọ̀tẹ́ mi lèmi bẹ́ẹ̀ jagun.
Ẹ̀wẹ̀ mímú níyàwó mi o.
Ìyàwó. This is total nonsense. Rubbish. You must be stupid. You are nuisance. Olè.
Babe, ṣé kí n gbé ẹ lọ sí hospital àbí pharmacy?
No, rubbish. Irú rubbish wo ni ẹ? Hospital dáadáa ló fẹ́ gbé lọ. Àníwọ̀ èèyàn ọ̀dà ẹni kò fi ẹ̀pọ̀ wẹ̀. Ṣé ẹ̀pọ̀ ló fẹ́ fọ ìwà burúkú? Hospital kọ hospital. Má ò ní láti gbé lọ. Má gbé lọ sẹ́ni wíwá. Jẹ́ kó realize tí orí tó ló ń fọ́ yẹn tó bá fọ́ tójú ẹ̀ bá wamiwami tó bá dijọ́ mi kò ní try rubbish yẹn. Ìkànnì lẹ́yìn náà ó lè ọmọ àlè jásíjásí ó lè. Hello, stop that. Stop it now.
Ó wo ọ̀rẹ́ ìṣòro látìgbà tí èmi àti ẹ̀ ti jọ rìn láti jọ wà. To be very very honest with you, èmi mo ṣe mọ bó ṣe nífẹ̀ẹ́ mi tó. Ah, come on! Ah ah, ọ̀rẹ́ mi, mo mọ yẹ o, Ọlọ́run.
Máa wẹ̀ ẹ́, ṣe o fẹ́ máa dúpẹ́ yẹn lọ́wọ́ mi? Ẹ kí wàá ni mo ti ṣe? Kí la jọ wà fúnra wa fún? Ṣé ó yẹ kí ìwọ gbà mí nígbà òjò kí mi má lè gbà ẹ́ nígbà ẹ̀rùn? Àbí màá kàn lajú mi sílẹ̀, màá jẹ́ kí one idiot ọkùnrin kan tí kò jámọ́ nǹkan kan, ọ̀dẹ̀ kan kọ́kàn gbàyàwó lọ́wọ́ ọ̀rẹ́ mi gbé just like that?
Ah, sorry, mi ò totally agree pẹ̀lú nǹkan tó sọ ń sìn because kò gbàyàwó mọ́ èmi lọ́wọ́. Anybody lè gbàyàwó mọ́ mi lọ́wọ́. Ọmọ yẹn kàn fẹ́ ya nǹkan tó fẹ́ yà ni. So òun ló fún yẹn leverage, kì í ṣe pé ó gbàyàwó mọ́ mi lọ́wọ́. And again, látẹ̀ni lọ, mi fẹ́ kí orúkọ mi àti orúkọ ṣe tèmi kó máa wá team contest. Ó ti lọ, past mi ló wà, èmi dẹ̀ ti move on pẹ̀lú life mi. Eh?
Ṣá, mo like nǹkan tó sọ tó ń sìn ṣá, yeah. Kò yẹ kí ọmọ adarúkọ ọmọ ọ̀dọ̀tí yẹn pẹ̀lú ẹ̀, kò possible, ìyẹn ti lọ nìyẹn. Mi màá ti ṣe kankan. Ah, tó bá jẹ́ pé o release mi kí n ṣe nǹkan tó wà nínú mi gangan. Àwọn ọmọ tó nà yẹn, wọn ò gbọ́n kankan. Ah, àwọn ọmọ burúkú, àwọn ọmọ bá ní àtọ̀rọ̀. Ah, àwọn ọmọ yín jẹun, ìjà, ìjà ìjẹun. Èló ni màá ná fáwọn yẹn? Wọ́n á pa.
Wait, jọ ọ̀rẹ́ mi, wo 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 nísòro. Mo ti appreciate nǹkan tó ṣe fún mi. Ẹ bó ṣe bá mi deal pẹ̀lú ẹ̀yìn because ibi tó bá wà ń sìn, òun ló máa mọ ibi tára òun kù sí.
But ọ̀rọ̀ pípa kò ṣe pípa yẹn. Má mú ẹ wọlé rárá because mi ò yọ ẹ̀mí lówó ẹjọ́, owó fàájì mo ní jọ.
Èyí tó tiẹ̀ bá yẹn náà ló máa rán yẹn náà. Ó máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun bó ṣe wà yẹn.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, ẹ mo really appreciate ẹ gan.
Irọ́, èèyàn tó bá ti yàn ẹ́ jẹ ti yàn mí jẹ. Ẹ tó bá ti fọwọ́ lágbẹ́ lójú, tó ti fọwọ́ lágbẹ́ mi gan lójú.
Ọwọ́lá, ta ló lọ́wọ́lá? Ṣọwọ́lá ni ẹ̀nà àbọ̀wọ́ yà kò já mọ́ kankan tí kò bá ń ṣe ṣùṣe tèmi tó tọwọ́ mi bí epo ni. Ṣé ẹ kémi àti ẹjọ́ wà ní the same contest ni? Kí ni ìpàdé wèrè àtàsínwín? Wo mi tẹ̀ fẹ́ máa rántí ọ̀rọ̀ ẹ̀ mọ́. I'm in a better place now and I just want to move on completely from it.
Oh, that is it. That is it.
Once again, mo really dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ṣe gan.
Oh, you are welcome, jàre.
Thank you so much.
Má dúpẹ́ yẹn lọ́wọ́ mi mọ́, yẹn ti lọ.
So, kí ló máa jẹ́ sìn? Àbí o fẹ́ kí n ṣe cash yẹn lọ́wọ́?
Ah, màá sì gba cash.
Okay.
Kí n tó gba cash, màá fi nǹkan sínú náà. Ó ti wọ kitchen nísìnyí.
Ah, mi ti bẹ̀rẹ̀ sí wọ kitchen. Ẹ̀gbọ́n, mo ti ní plug kan. Ẹ̀ mo kàn máa ra bowl àwọn ọbẹ̀ yẹn lóríṣiríṣi, ẹ̀fọ́, ẹ̀gúsí, gbogbo ẹ̀ máa kàn kó sínú fridge. So microwave ló ń ṣiṣẹ́ yẹn.
Mo ti ní assignment kan nìyẹn.
Okay.
Now, màá bọ́ sí ìgboro. Màá bẹ wọ́n ọmọ kan tí kò pọ̀ jù, tó dẹ̀ ṣe tó dùn rí mọ́yàn.
Bọ̀bọ̀.
Màá mú wá sí ìwà ìfọwọ́ wọnú kitchen.
Bọ̀bọ̀, Jẹ́ kí n ṣìsinmi tí tọ́mọ tó fún mi tó ṣe kéré ẹ̀ bọ́ta yìí lọ. Má ti wà mí ẹ́. Ṣé lọ́wọ́ àkọ́ tó máa jẹ?
Ọ̀yẹ́, mo lè fún ẹ lọ́pṣọ̀n tí ò dá lélẹ̀. Ìjọ tí mo mú ṣe tèmi wá, àwọn méjì ni mo mú wá o. Ọmọ pupa kan àti dúdú kan. You are a fair guy. Kò yẹ kó tún lọ fún fair lady. Ojú kòkòrò ló ṣe ẹ́. Dúdú ló yẹ kó mú. Ẹ́ ó ti ṣe tiẹ̀ ń sìn, ó ti bá tiẹ̀ lọ. Ṣe tèmi kò ṣe tiẹ̀ o, ti ara ẹ̀ ló ṣe.
Kò sunwọ̀n o, kò dáa,
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ṣé tèmi o, ṣé tèmi o, ṣé tèmi o.
èé sunwọ̀n o, ẹ̀já mọ́ bá wọn wí.
Ẹlẹ́dàá rẹ ni mo bá ní gbólóhùn. Tẹ́lẹ̀dàá rẹ bá ń gbẹ nígbèrè òkun, kó sáré tètè kó wá jẹ́ mi. Tó bá ń gbẹ nígbèrè ọ̀sà, kó sáré ní wàrà ṣàṣà kó wá jẹ́ mi. Torí pé tágbé bá ké nígbó, gbogbo igbó ní ó gbóhùn àgbè. Tálùkò bá ké lọ́nà, gbogbo ọ̀nà ní ó gbóhùn àlùkò. Bódìdẹrẹ́ bá ké nílẹ̀ Ìwó, gbogbo ilẹ̀ Ìwó ní ó gbóhùn òdìdẹrẹ́. Ṣé tèmi o! Ṣé tèmi o! Ṣé tèmi o! Ó dà bẹ́ẹ̀. Ṣé tèmi? Mo fẹ́ rán ẹ níṣẹ́ dé tòrótòró ni. Àlọ́ lámilámi là ń rí. Ẹnìkan kì í ráàbọ̀ ẹ̀. Ó yá, bí kìnìún bá wọlú ilé, kò ní wẹ̀yìn o. Ó yá, máa lọ.
Irọ́ ló pa, a kì í ṣàwọn ká gbàgbé ilé. Òjò kì í rọ̀ kó gbàgbé ọ̀mìnì rẹ̀. Òòṣà ò kì í dání kó gbàgbé alálẹ̀wọ́ ẹni. Ọmọ ayé rẹ̀ ọ̀ lè fọmọ rẹ̀ bọ́ rẹ̀ láí.
Irọ́ ló fi pa. Báyìí ni kò dá mi lóhùn. Ní wàrà ṣàṣà, lọ kó lọ ṣoríire, lọ kó lọ ṣe rere láyé, lọ orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀.
Ayé jákèjẹ́jẹ́ ayé lọ́kọ́rin kése. Àdìtú là ń dirú, àdìtú là ń diyọ̀. Bí a bá ra iyọ̀ lọ́jà, tí a bá délé ara lé ní tù. Gbogbo ohun tó wà lọ́wọ́ rẹ̀, ó yá kó domi lẹ́sẹ̀kẹsẹ̀. Eré lásán ni abẹ́ ń bá onígbàjámọ̀ ṣe. Abẹ́ òní bẹ́ oníkọlà lọ́wọ́.
Ṣọ́ra yí ara ẹ lóde. Ṣorí jọ̀gọ̀dì tó fọ́ ara ẹ fà. Àfàgò kẹ́yìn àparò. Ohun ojú ń wà lójú rí. Àfọwọ́fà ẹ̀ ní nǹkan tó rí.
Àfàgò kẹ́yìn àparò. Ojú wa lójú rí.
Dún kì í sì jìnnà o, ojú ní pẹ́ sí. Bó pẹ́ ò bóyá òní àdáná. Bó pẹ́ ò bóyá ọ̀la yóò dé ní
Iná ń jó lọ́fun amọ̀kòkò.
Bàbá, ayé mi ti fẹ́ bàjẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
o.
Mo ti lóyún. Wọ́n dẹ̀ ti mú Dàmọ́lá kúrò nílé mi. Wọ́n ti mú lọ oyún ẹ̀ síre bàbá. Ibo ni mo fẹ́ gbé gbà? Ẹ wo bí mo ṣe wà yìí, mi ò mọ̀ bóyá mo wà láyé àbí mo wà lọ́run. Torí mi tí mo láyé gan, mi mọ̀ bó ṣe ń ṣe mí, mi mọ̀ báyé mi ṣe rí. Ayé mi ti bàjẹ́ bàbá, ẹ jọ̀ọ́ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Èyí ti jẹ́ rí ẹ̀yin tó láyé. Kí ló dé tí wọ́n lọ rí gbọ́nà ẹ̀bùrú, tí wọ́n lọ rí gbọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí, tí wọ́n sì gbọ́n máa lọ́ọ́ bá wọn? Wọ́n ti gbàgbé pé ajá gbọ́n, ajá ọ̀gbọ́n, olówó ajá ní òrẹ̀rù tẹ̀lé ajá lọ́nà oko. Ọgbọ́n burúkú lọ gbé ìdí wọn dáhùn. Ibo wọn ti dáṣẹ́ mi ná. Wọ́n gbé Dàmọ́lá lọ.
Bẹ́ẹ̀ni sá, lọ, ó ti gbé lọ.
Àgbá bítábítá, ó tó bí òtò, ó tó bí òtò, ó tó bí òtò, ó ti wá yé mi. Bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ ó gbọ́ngbọ́n ṣíṣe.
Bẹ́ẹ̀ni sá.
Bàbá làwọn ò ní sùn, àwa náà ò ní fojú lé rán.
Ẹ jọ̀ọ́ bàbá, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Kí la máa ṣe? Ẹ jọ̀ọ́ ẹ tètè sọ fún mi. Báwo la ṣe máa ṣe? Ọ̀nà wo ni kí n gbé gbà? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi bàbá.
Ilé ògùn lọ wáyé. Ìbá àwọn alálẹ̀ rèé, ìbá àwọn bàbá mi rèé. Wọ́n ti mọ̀ pé èèyàn ò ní bọ́gìbọ̀kẹ̀ kí gbarumọ̀lẹ́ ó mọ́ gbéyàn. Ẹ̀yin alálẹ̀, kí ló dé tẹ̀ ń wòran? Ṣé tèmi?
Sá.
Ọ gba Dàmọ́lá padà.
Àṣẹ, àṣẹ bàbá.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ọ rèé.
Àṣẹ.
Èmi ikú dúdú ayànlé abojú gírọ́, èmi èsì àbìrù gìlọ̀gìlọ̀, èmi olóńgè ní etí àjà ti dà mọ́ gìrìgìrì. Ọgbọ́n kù tá a dà.
Kí la máa ṣe sá? Kí la máa ṣe?
Wọ́n ti gbàgbé pé bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè. Àṣẹ àwọn alálẹ̀ là á lò.
Àṣẹ àwọn alálẹ̀.
Èyí wọ́n ń pè ní àṣẹ onílẹ̀. Ọmọ pé bí yín iwájú bá ti gíran, lè rí gbàfà. Ohun èwe ayé bá wí lẹ́gbàá òun gbà kó sẹ́ kó sẹ́ǹtì lápọ̀ sí ọ̀rọ̀ mọ́dímọ́dí ẹnu odi báyìí létí bọ́. Nígbà tí bá gbéṣẹ́ ilé ọ lọ́wọ́, tó bá bẹ̀rẹ̀ sí ní lùsẹ̀ yìí, tó ń perí Dàmọ́lá tó ń perí rẹ tó, tó ń perí rẹ tó, tí Dàmọ́lá bá bẹ lókun eré mi yóò sáré yóò wá jẹ ọ. Bí bá bẹ nínú ilé tí wọ́n bá tilẹ̀kùn mọ́ ilẹ̀kùn ọ̀dà.
Wá dà sá.
Àní bí wọ́n bá so mọ́lẹ̀, Dàmọ́lá ó jà.
Ẹ fún mi sá, ó dà. Ẹ jẹ́ tètè máa lọ kí tètè lọ sá. Bẹ́ẹ̀ ṣe ní kí n sá kó lè bàjẹ́. Ẹ jọ̀ọ́ sá.
Kí ló dé tára rẹ̀ ń gbọ̀n? Kí ló dé tó ń ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná báyìí ná? Kí ló dé tó ń wò hànrànhànràn bí àṣà tí ó gbé dìye? Èpè ń jà ọ ni. Ara rẹ̀ ọba lẹ o. Má kórìí ibú bá mi tí ń bá parí iṣẹ́ ìtọ́ bá ṣiṣẹ́ ìlú ọ̀ yà wèrè ni o. Dára rẹ̀ ọba lẹ̀.
Ti balẹ̀ sá.
Ah! Eré labẹ́ ń bá onígbàjámọ̀ ṣe. Abẹ ìbò ń kọlà lọ́wọ́. Abẹ tó bá bó ń kọlà lọ́wọ́ iṣẹ́ rẹ̀ dúró nù ọ̀jìn pa ní bàbá ọ̀fẹ́ gẹ́ láàlà. Iṣẹ́ ń bẹ ní. Tọ́ pàóró gbala pàóró gbala orí bájì lóbi lábálẹ̀ lábálẹ̀ ló bí ọlọ́mọ èrìgbèjì òré ló níyàn òré lọ lọ́kà bí àwọn Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ rèé lo lómi tútù níyàwó ẹ̀mí olómi tútù a máa tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbèjì oníbẹ̀mí ò bá bọ́ neri owó bẹ bẹ́mi ò bá bọ́ neri ọlá ń bẹ ẹrù rè àtẹ́lẹwọ́ rẹ̀ dà owó àlàáfíà ni o, owó àlàáfíà ni o. Má jẹ ọ̀bọ bó o bá ti wá dénú ilé ọmọ pé àwọn gbólóyìn ọmọ pé alábàá ló làṣẹ o.
Alábàá ló láṣẹ o.
Ohun tí ó dáa ni, ohun tí ó ṣe fi yangàn ni. Wọ́n finú wé ẹ òfún wọn níwọ̀ jẹ. Wọ́n fọkàn tá ẹ òdìgí ẹlẹ́gùn. Kò sunwọ̀n o, kò dáa, èé sunwọ̀n o, ẹ̀já mọ́ bá wọn wí. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ èsùn wọn láwùjọ. Ẹ ṣe ṣíọ̀ sí o, ẹ ṣe ṣíọ̀ sí o, ẹ ṣe ṣíọ̀ sọ́dàlẹ̀ ọ̀rẹ́.
Babe,
Kò mọ̀ pé ní bá dalẹ̀ abalẹ̀ lọ.
babe, ẹ̀yin ro mí, ibo ló wà? Babe, ṣé wàá nu restroom ni?
Bọ́tà wá bá mi tẹ̀yìn mi. Dàmọ́lá. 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 Kò yé mi. Ẹ gbà mí náà. Ẹ gbà mí náà. Ibo ni bọ̀bọ́ ìwà yà sí báyìí? Kò yé mi. My goodness, my goodness, my goodness. Dàmọ́lá! Wọ́n ti bá mi tọwọ́ bọ̀ bọ̀bọ̀ ìlàyé.
Ah! Mo ṣe mistake láyé mi, mo ṣe mistake.
Ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi. Ṣe tèmi. Ah! Ah! Dàmọ́lá! Ṣe mistake.
Ohun kò ní ṣe yóò má dára ìtàn bọ́dọ̀ ọ̀la o. Bọ́mọdé ò sì bá tàn yóò bá àrọ́bá.
Adédàmọ́lá, wọnú ojú mi kó sọ fún mi pé ó dà mí.
Sorry, ó possible kó máa follow mi ní Facebook.
Yeah.
Ó dẹ̀ possible kó máa follow mi ní Instagram. Mo mọ̀ pé ibi tó ti rórúkọ mi nìyẹn because ẹ̀ ń fojú rí public figure. Yeah, public figure ni because mo public lọ́dọ̀ ìyàwó mi gan. Ibi tí mo public dé, a máa ń display attention wa every kiss me. That's my wife.
Yes.
Mi ò mọ̀. I don't know her.
Abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Ṣe rí sister tó dúró yìí, èmi ò mọ̀ wọ́n rí o. Èmi àtọkọ mi jẹ́jẹ́ la wà, wọ́n dẹ̀ invite wa sí police station.
Èmi ò tiẹ̀ sí pẹ̀lú ẹ precisely.
Yes.
Wọ́n dédé pè mí ni mo rò pé ìyàwó mi ti deal pẹ̀lú dealer tó gba mọ́tò láwọn ènìyàn. Because àpàjáwìrì yẹn pọ̀, madam. You don't do this, don't do this.
Ẹ gbà mí náà, ẹ gbà mí gbà dọ́là, ẹ gbà mí, ẹ má wò mí níran. Wọ́n ti fẹ́ sọ mí di wèrè.
Kí lẹ̀ ń sọ? Ìyẹn lòun ò mọ̀ yín. Ẹni tó wá síbi tẹ gbé wá sìn, ó lóun ò mọ̀ yín. Why tẹ wá ń sọ pé ẹ mọ̀ wọ́n? Àwọn méjèèjì wọn láwọn ò mọ̀ yín. Ṣé ẹ mọ̀?
Ọkọ mi ni Dàmọ́lá, ẹ gbà ẹ wò ó, ọkọ mi ni kò ń ṣe àyà Dàmọ́lá.
Madam, ẹ gbà.
Báwo ló ṣe mọ orúkọ? Ẹ wo máa mi ò ní patience o, mo kàn respect yín ni o.
Ẹ má bínú.
Ṣé o ṣí èrè ni ṣé mo.
Ẹ jọ.
Ṣé o máa ṣe yín mà? Madam, can we leave?
Can we leave, ma?
Please.
Ṣáwa lè máa lọ.
Ẹ gbà, ẹ wo dáadáa, ẹ wo fídíò yìí dáadáa.
Ẹ má fi fídíò kankan ràn mí. Nǹkan tó wà wájú wá sí ó ti wà glaring pé those people, they don't know you.
Don't.
So why are you stressing me?
Jealousy ni ma. Gbogbo every public display of affection tó ń ṣe ẹ, mo sọ pé kò reduce ẹ.
Mi ò tiẹ̀ ní post mọ́.
Ẹ baby, calm down, ó ti ń jealous wa ni.
Máa archive everything.
Ṣé ẹ mọ nǹkan? Ìjọ ẹ máa lọ.
Ẹ ṣe dáhùn. Ayé mojúbọ̀ ò ní bẹ́yìn wò.
Àmín.
Ẹ ṣe gan.
Ẹ pẹ̀lẹ́ baby.
Kí Ṣé ẹ máa wọ wí?
Kí ni?
Madam.
Ṣé ẹ ti máa forí yín kan ó? Ẹ padà kọ sí sọ̀hún. Ẹ kọ.
Ẹranko.
Madam, ẹ wá bíbá. Ring ẹ wá bí, ẹ wá bí, ẹ wá bí, ẹ wá bí. Ring wo lẹ fi ń wò mí, lẹ fi ń hàn mí? Why? Ìyẹn olóhùn ò mọ̀ yín rí. Kí ló dé tẹ̀yin ẹ̀yin èèyàn máa ń ṣe báyìí tó jẹ́ pé ẹ̀ ní rí nǹkan pàtó tẹ fẹ́ sọ? Ẹ kàn dédé wá report ní station. So ọ̀rọ̀ yín gan kò tiẹ̀ yé mi mọ́ rárá rárá rárá.
Madam, obìnrin ni yín, ẹ má treat mi báyìí náà. Mi ìyá wèrè.
Nǹkan tí mò ń rí ó wà glaring is what I'm seeing.
Kí ló glaring?
So ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, madam. Kí ló dé tẹ̀yin èèyàn ò ṣe kí n kọ́kọ́ wá nǹkan tó ṣẹlẹ̀ kẹ́ tó máa gbẹ́jọ́ wá bá wa ní station?
Ring ọ̀tọ̀kọ mi.
Please don't show me anything because èèyàn tí ó wà involve gangan ó ti sọ pé òun ò mọ̀ yín. Ọ̀rọ̀ dẹ̀ ti sọ rẹ̀. So why are you stressing me?
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.
Tell me.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.
Ṣòrí ọkọ mi, adé orí mi, ẹni bí ọkọ mi, Ṣé bí mo ṣe ń wò mí, full package ni mi o.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́
Right.
Ó mọ̀ pé mo mọ̀nà dá. Tó bá jẹ́ torí bed náà ni, ó mọ̀ pé mo bad.
Ó gbégbá orókè, ó gbégbá orókè.
Tó bá wá jẹ́ pé kí wọ́n tọ́jú ọkọ, ọkọ tó lálùbáríkà ni ò kì í ṣe ọkọ gbẹ̀wù dání kan àbí ọkọ jẹ̀kúrẹ́dẹ́ kan. Ọkọ tí Ọlọ́run yàn fún mi láti ọ̀run wá. Mo tún mọ̀ yẹn náà ṣe kẹ́. Sórí kò sí nǹkan kan tó fẹ́ láyè tí èmi ṣe tèmi tí mi ní ṣe fún ẹ. Well, yàtọ̀ sí ẹ̀mí ìyàn o.
Èmi náà ní kò fún mi lẹ́yìn ìgbà tí mi ò ṣògùn owó.
Exactly, but kò sí nǹkan kan tí mi ò ní ṣe fún ẹ. Ah, you should give me my flowers now. Ó yẹ kó pàtẹ́wọ́ fún mi.
Ah, irọ́. Garden ni màá fún ẹ, an entire garden.
Sure, baby. I just love you.
Ṣé I love you too.
I love everything about you.
I love you more.
Mm.
Ó yá, máa pè é, kọ́kọ́ yá sí lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ó yá, ó yá, ó yá.
Àpèjáyé ni kòwé ń ké pe ayé. Bí kòwé bá ké láyé, àwọn ẹgbẹ́ rẹ̀ ń gbà lọ́run ni. Dàmọ́lá o, mi ò pè ẹ́ fún ikú. Ìkíní nìyẹn. Dàmọ́lá o, ẹlẹ́ẹ̀kejì nìyẹn, kò ń ṣe fún tààrùn.
Forúkọ ìyá ẹ̀ sí ọmọ níní ọlá.
Adédàmọ́lá ọmọ níní ọlá o, níbikíbi tó o bá wà, ó yá sáré tètè kó o máa bọ̀ nílé wá bá èmi tire sí mi.
Afa, ṣé ká lọ sí spa?
Ìgbà mo ṣe ṣe pedicure.
Nǹkan mi nǹkan pọ̀ jù.
Máa bọ̀, máa bọ̀, Dàmọ́lá máa bọ̀ wálé wá bá èmi tire sí mi.
Máa tẹnu mọ́.
Máa bọ̀, máa bọ̀, ó dàṣẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀?
Sorry, kọ̀kọ́.
Yes, so bí mo ṣe sọ lọ, owó mi, owó tiẹ̀.
Tani? Ń pè mí ni.
Ta ló ń pè ẹ́, ọkọ mi?
Tirẹ̀ sí mi.
Wà Azao.
Mo ń dẹ́ ló mò ń gbọ́.
Hey, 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 slow down. Ta ló ń pè ẹ́? Tìrẹ sí mi, Azao.
Mo ń bọ̀.
Hey!
Mo ń bọ̀.
Dàmọ́lá! Dàmọ́lá! Tìrẹ sí mi ń pè Dàmọ́lá. Ta ló ṣe fún? Níbo ló ti ṣe? Mo kú, mo kú, mo kú, bàbá, yé, yé.
Tó máa tó dé.
Kò dé, kò dé, ẹjọ́ ẹ bá mi wọ́kọ̀ mi, ẹ jẹ́ kó máa bọ̀ nílé.
Ṣé bá a ti pè é, ó máa dé sẹ́, farabalẹ̀.
Bóyá kẹ́yìn náà bá mi tún pè.
Tìrẹsì mi, ní sùúrù.
Sá.
Ó máa rí ṣé bó ṣe lo nǹkan ní. Àmọ́ condition tó wà bẹ́ẹ̀, nǹkan yẹn ṣẹ̀ máa bà lára ni, tó bá bà ó máa wọnú ara, ó ṣe máa bọ̀ ní sùúrù.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù gbogbo yìí ṣiṣẹ́ báyìí.
Irú kí ló ń sọ yìí? Oògùn tó ṣiṣẹ́ tó já idọ̀rùn ni, ó mọ ẹni tó fún wa lóògùn yìí ni.
Mo mọ̀ sá.
Tí n bá wà important sẹ́ni kò ní gbérú iṣẹ́ tó gbélé. Ó mọ tó ń pè ní olúgbòhùn ni. Olúgbòhùn àjàkáyé náà ń pè é.
Ó yá sá.
Olúgbòhùn àjàkáyé àjàlọ́run. Ó yá, tuntun lò tuntun pè lẹ́ẹ̀kan sí.
Àjàlọ́. Ó dáa. Mo ti gbọ́, mo ti gbà. Ó yá, ẹ̀yin náà ẹ bá mi pè é.
Tìrẹsì mi, tí ẹṣin bá dání, àwọn àtògùn tún oògùn ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ rò bẹ́ẹ̀.
Mu mu.
Ẹ rò bẹ́ẹ̀.
Bóyá máa wí tẹ̀lé mi. Ó mọ bí èèyàn tí mo jẹ́, ó yá kọ́ ṣe sílẹ̀ mẹ́ta.
O ò mọ orú èèyàn tí mo jẹ́ ni. Ó yá.
Bẹ́ẹ̀ kọ́ náà, mo kàn ń ṣe as an example ṣe sílẹ̀ mẹ́ta.
Ok.
Agbégbóhùn agbé, àlùkò gbóhùn àlùkò, èmi gbóhùn Olódùmarè, Olódùmarè gbóhùn mi, Olódùmarè wá fọhùn mi ṣàṣẹ lẹ́nìí.
Àgbé gbóhùn àgbé. Àlùkò gbóhùn àlùkò. Èmi gbóhùn Olódùmarè. Olódùmarè gbóhùn mi. Olódùmarè wá fún mi ṣàṣẹ lénìí.
Gbogbo ètí ń bá sọ lónìí, ó dàṣẹ, ó dàṣẹ.
Gbogbo èyí tí bá sọ lénìí, ó dàṣẹ, ó dàṣẹ.
Tí oṣó bá tilẹ̀kùn, àwọn àjẹ́ ló máa ṣí.
Tí oṣó bá tilẹ̀kùn,
Àwọn àjẹ́ ló máa ṣí náà.
àwọn àjẹ́ ló máa ṣe nàá.
Tí àjẹ́ bá tilẹ̀kùn, àwọn oṣó ló máa ṣí.
Tí àjẹ́ bá tilẹ̀kùn, àwọn oṣó ló máa ṣe.
Ilẹ̀kùn tí toṣó tàjẹ́ bá tì,
Ilẹ̀kùn tí toṣó tàjẹ́ bá tì, àwọn èmèrè ló máa ṣe.
àwọn èmèrè ló máa ṣí. Ẹ lakọ́símọ́gbà ò ní gbẹ́kùn ọmọ ẹ̀ kó má tàtí wéré. Ẹ lakọ́símọ́gbà náà kò ní gbẹ́kùn ọmọ ẹ̀ kó má tàtí wéré.
Ẹ lakọsímọ̀gbà náà kò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè.
Ó yá máa gbọ́ ọ̀fọ̀ tó kọ́ pè lákọ̀ọ́kọ́ yẹn.
Ó yá máa pe ọ̀fọ̀ tó kọ́kọ́ pè lálákọ̀ọ́kọ́ yẹn.
No, ìjọ kọ́kọ́ pè sí tí babaláwo ní ká pè èmi fẹlẹ́ ti ṣaṣẹ́ sí ni náà. Ó yá máa pè ọ̀fọ̀ tí bí yẹn sí àpèjáyé náà.
Àpèjáyé náà. Ẹ má bínú.
Pé
Ok. Àpèjáyé ni kowé ń ké payé.
yes,
Àpèjáyé ni kowé ń ké payé. Àpèjáyé ni kowé ń ké payé. Bí kowé bá ké láyé, àwọn ẹgbẹ́ ń gbà lọ́rùn ni. Dàmọ́lá o!
ó yá, ó yá, Dàmọ́lá ọmọ níní ọlá, fi orúkọ yẹ sí.
Dàmọ́lá ọmọ níní ọlá o, Dàmọ́lá ọmọ níní ọlá o, Dàmọ́lá ọmọ níní ọlá o. Máa bọ̀ wá sílé, súré tètè kó gbọ́ mi, kó wá bá èmi tire sí mi nílé.
Ó yá, ó yá, ó yá, máa pè, máa pè, máa pè.
Eré tètè ń ketu Agége.
Nọ́tẹ̀tù, eré tètè ní ti eku Agége.
Eré ń tètè ètò Agége, eré ń tètè ètò Agége.
Ẹ lakọsímọ̀gbà.
Ẹ lakọsímọ̀gbà.
Gbẹ́kùn ọmọ tiẹ̀.
Kò ní gbẹ́kún ọmọ tiẹ̀.
Kó má sáré tètè.
Kó má sáré tètè.
Jẹ́ mi ní ho.
Jẹ́ mi ní o.
Máa bọ̀ wéré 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 wéré.
Máa bọ̀ wéré wéré wéré.
Máa bọ̀ ní wàrà ṣẹṣà wàrà ṣẹṣà.
Máa bọ̀ ní wàrà ṣẹṣà wàrà ṣẹṣà.
Ohunkóhun ò gbọdọ̀ di ẹ lọ́wọ́.
Ohunkóhun ò gbọdọ̀ di ẹ lọ́wọ́.
Dàmọ́lá ọmọ níní ọlá o.
Dàmọ́lá ọmọ níní ọlá o.
Máa bọ̀ o.
Máa bọ̀ o. Máa bọ̀ o.
Sáré tètè, sáré tètè.
Sáré tètè, sáré tètè.
Ojú wẹ̀yìn.
Má bójú wẹ̀yìn.
No smoking gbé now.
No smoking gbé sapling now.
Kí ló dé gan? Mo ní mò ń bọ̀. Má padà o.
Alábàá ló láṣẹ, èmi la pàṣẹ. Àṣẹ tí ń bẹ lẹ́nu alára, àṣẹ tí ń bẹ lẹ́nu ajérò, àṣẹ tí ń bẹ lẹ́nu ọwọ́rọ̀gùn àga. Gbogbo ẹ̀ pátápátá ni kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ bọ́ sí ẹnu èmi ṣe tèmi. Tí arúgbó bá sọ̀rọ̀, ó máa pàṣẹ ni. Ọ̀rọ̀ tí arúgbó bá sọ, ó máa ń di àṣẹ, ó máa ń di ègún ni. Dàmọ́lá o! Dàmọ́lá o! Dàmọ́lá o! Tara ṣàṣà máa padà bọ̀ sí ọ̀dọ̀ ṣe tèmi báyìí báyìí. Dàmọ́lá o!
Tọ̀tún pè mí, tòsí pè mí, ẹ jẹ́ ẹ ń pè mí pa. Tẹ́ bá ti pè mí lápẹ́jù sí, máa padà sílé. Ah. Tọ̀hún pè mí, tìbí pè mí, kí ló dé? Èèyàn mélòó fẹ́ dá lóhùn pọ̀? Mo ti ń bọ̀, ẹ ṣe sùúrù. Máa padà o. Ó dàgbẹ́ fẹ́ kí n padà sí i. Tẹ́ bá tún pè mí lágbèpá, máa tún. Ṣé ẹ lè ṣe sùúrù? Mo ní mò ń bọ̀, máa kọ́ yín lára ń sìn yín náà.
Uncle, ṣé kò sí?
Kí ni?
Ẹ ń dá sọ̀rọ̀ ni.
Ṣé ìwọ ló ń pè ní?
Ẹ sọ̀rọ̀. Ta ló?
Ayé mojú bá ń bẹ̀ ẹ́ wò.
Sórí course rep ló dá gbogbo ẹ lẹ́yìn.
Ah ah.
Báwo ni Farayọlá tí òun ṣọmọ department wa ṣe máa dá sọ̀rọ̀ department wa?
Are you for real?
Kò make sense na, mo dẹ̀ ṣe máa treat fọkọ bèbí yẹn.
Ah ah, kò yẹ kó le tó bẹ́ẹ̀ yẹn náà. Student kan náà ni gbogbo wa, kò yẹ kó máa kanra mọ́. Ó ti máa ń kanra jù, tí ẹ náà pọ̀.
Yes, mo dáhùn náà. Ẹ́ ah. Ó dá, ok, ta ni mo fẹ́ gbọ́nú ẹ̀yin méjèèjì sí? Mo yes, mo ń dẹ́ lóhùn. Yes, mo tẹ̀ ń dáwọ́ náà lóhùn. Ibo ni kí n máa bọ̀?
Ah, má ṣe bí dúró, báwo ló ṣe ń ṣe báyìí? Ah, kò dáa. Ah, bro.
Ó dà nísìnyí, kò sí. Ok now, kò sí. Kò sí destination. Ṣọ́ọ̀tù ni kí n gbà ní àbòsí, kò sí destination. Ẹ kò sí destination. Eke, ah, kò sí destination. Ah, kò sí destination. Ah, kò sí destination. Ah, gbọ̀tún má gbòsì, kò sí destination. Kò sí destination. Kò sí destination. Ah, kò sí destination. Ọ̀tún rè òsì, kò sí destination. Ah, kò sí destination. Ọ̀tún rè òsì rè, ah, kò sí destination. Kò sí. Ẹ ti ya wèrè dànù. Kò sí destination.
Àwẹ̀ ti wá mọ́ mi lára débi wípé ewì kò lè lọ báyìí kí n má gbàwẹ̀. Ó wá kéré ju àríró ẹ̀rẹ̀ nǹkan nínú ọ̀sẹ̀, mo gbọ́dọ̀ gbàwẹ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Sórí àwẹ̀ àti àdúrà, òun ni Kìrìsìtẹ́nì fi máa ń ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá jẹ́ kó dúró báyìí. Bó ṣe ṣe ń gbàwẹ̀ yẹn, tó ń gbàdúrà yẹn ni kó wá continue láti máa ṣe, torí òun ló máa fi ṣẹ́gun.
Ha, mọ́mì, ẹ wo, Ọlọ́run ti ẹ̀ ń ṣẹ́gun nínú ayé mi. Àánú tí Ọlọ́run ti ṣe nínú ìjọ yìí fún mi, kò ṣeé kà.
Àánú Ọlọ́run yàn dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín Jésù, àmín, àmín, àmín.
Àmín Jésù, àmín Jésù. Gbogbo ogun tí Olúwa ti ṣẹ́ lórí ayé ẹ, mo gbàdúrà fún ẹ, mo ní gbogbo ogun tí Olúwa ti ṣẹ́ nínú ayé ẹ kò ní gbérí mọ́ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Gbogbo ohun tí Olúwa ti ṣe fún ẹ, ó máa jẹ́ àjẹmọ́nú tiẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín, àmín, àmín.
Kò yí padà. Ah, ah. Àwọn ọmọ wo ló wá ń ṣeré bẹ̀ yẹn?
Ah ah.
Mo ti ní kẹ́ máa lé àwọn ọmọ yìí kúrò ń bẹ̀ jàre.
Ohun tó fún sí fèrè ní fèrè máa fún sóde.
Ó máa ń ṣẹ́wọ́ sí wa.
Àgbàlagbà ló wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ó sàn wọ́n ní ká máa bọ̀ ni o.
Mo lóhun tó fún sí fèrè ní fèrè ó
Èwo leléyìí?
Kò yé mi o.
fún sóde.
Ẹ jẹ́ ká tiẹ̀ lọ wo ẹ.
Ẹ lọ wò.
Ẹ̀yin ní kẹ́ lọ wo.
Ẹ má bẹ̀rù, ẹ̀yin ẹ máa tẹ̀lé mi, ẹ má bẹ̀rù yẹn.
Ohun
Ta ni kò tẹ̀lé ẹlẹ́rìí ọkùnrin ni ẹ́?
Ká má. Mọ́mí wọ́n ní kẹ́ tẹ̀lé wọn.
Ó ń ṣẹ́wọ́ sí yìí.
Ó ní ká wà.
bó
Ẹ lọ, ẹ lọ wò, ẹ lọ wò.
Bóyá ká lọ o.
Ẹ máa tẹ̀lé, ẹ má bẹ̀rù, ẹ máa tẹ̀lé mi.
Mọ́mí, ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ.
fòwúrọ̀ ṣe o, yóò dìtàn
Ó tún ti tì.
Láì ṣọmọ.
bó dalẹ̀.
Ẹ rọra o.
Ẹni iṣu ló gbàgbé,
Dàmọ́lá.
Ṣé èèyàn kan jẹ́ Dàmọ́lá ni?
ẹni kò lè
Ṣé o mọ̀ rí ni?
Dàmọ́lá. Boyfriend mi gbà kọ́ leléyìí.
gbàgbé.
Actually, ayé mo júbà ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀.
Ìgbà fi wíkà la fi ń san.
Ó wá sọ fún mi pé Dàmọ́lá wà ní Sálẹ̀ street.
Dàmọ́lá ò wà okay, mọ́mí.
Eléyìí ò nà máa o.
A kò wà okay.
Kò ní
Dàmọ́lá.
O dẹ̀ ní former boyfriend ẹni.
Boyfriend mi tẹ́lẹ̀ ni.
Kò sí bí àbí.
Dàmọ́lá. Mọ́mí yáàdì. Ẹ wo, ẹ bá mi pé mọ́mí yáàdì.
bọ́mọdé ò sì bá tàn
Ẹni tó ní kó wọlé, ṣé kò ní wá bù wá jẹ́ bí?
Ẹ wo, ẹ bá mi pé mọ́mí yáàdì.
yóò
Ṣé bí Dàmọ́lá ló ń béèrè ẹ? Dàmọ́lá wà nulẹ̀.
All right.
Ẹ jẹ́ kó wọlé.
Ṣó fẹ́ kó wọlé ni?
Mọ́mí yáàdì.
Ṣé lè yóò ní bù wá jẹ́ bí?
Come, come.
Hold on. Hey, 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 no, no, don't do that.
Okay. Oh yeah.
Ẹ lè kó mi pápá mọ́ra náà. Mo béèrè èèyàn mí pẹ́yìn mo wá rí i.
Ó wà nulẹ̀, Dàmọ́lá wà nulẹ̀. You go there, right?
Ó wà.
That's fine.
yóò jẹrọ
Mọ́mí.
Kó wá, kó bàtà wá.
bó dọ̀la.
Ah! Mọ́mí yáàdì, kò gbúdọ̀ lọ o. Ẹ má jẹ́ kó lọ.
I'm just joking. I'm joking.
Hold on. Dàmọ́lá bí?
Mo ń bá yín ṣeré ni.
Mọ́mí yáàdì! Ẹ jẹ́ bá mi pẹ́ wá.
Dàmọ́lá ló béèrè.
Hello.
Dàmọ́lá bí?
Ọdún kì í
Damola.
Tó béèrè, ó wà bí Dàmọ́lá.
sì
Right.
Ó wà nulẹ̀.
Dàmọ́lá.
Okay. Actually, mo ń bọ̀. Mo ń go. No, mo fẹ́.
Ṣebí inú ilé ni Dàmọ́lá wà.
All right.
Ó wà bí.
Ẹ ti pọ̀ ọlọ́pàá.
Ó ti ọlọ́pàá kọ Dàmọ́lá la
No.
Ẹ pọ̀
pè é.
Mọ́mí yáàdì!
ọlọ́pàá. Ẹ pè sójà.
Dàmọ́lá.
Mọ́mí yáàdì!
Ẹ pè
Ẹ má jẹ́ kó lọ, ẹ má jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́
àwọn lẹ́lẹ́ pè wá mi.
Àní Dàmọ́lá wà
mọ́mí, ẹ bá mi fà á.
Ẹ má débi àjọ máa ṣayé pọ̀.
bí. Àní Dàmọ́lá wà bí.
Ayé tó tó.
Èmi ò lè dágbé o.
Dàmọ́lá.
Ayé àká.
Dàmọ́lá, Dàmọ́lá.
Ah, mo like bó ṣe kún mi báyìí.
Ó fine.
Ó fine, ó wà òkè.
All blue.
Ó fine.
All blue.
Ó yá.
Ó fine.
Mọ́mí!
Dàmọ́lá dà.
Bọ̀dá ìdá,
Dàmọ́lá.
Ọlọ́run onílé ọlá, ní orúkọ Jésù, mo ní kó gbà àlàáfíà. Ní orúkọ Jésù, ó yá gba ìwòsàn. Láti rárí iṣẹ́ òkú. Ọkọ̀ Olùṣègùn rẹ̀ ṣẹ́gun ọ̀sán lọ́wọ́. Àìsàn tó gbára lé rẹ̀. Olúwa wa. Àti kọ́ wípé àwọn ọ̀run sọ̀rọ̀. Ògbà láti ṣe ọwọ́ rẹ̀ jọjọ ọjọ́ bọ̀ kò sóhun kan tàbí èdè kọ́mpútà kò gbọ́rọ̀ òun lọ gba ayé jẹ́ lórúkọ Jésù Olúwa lè ṣẹ́gun fún ọmọ rẹ̀. Àti pé santiri sọ pé Olúwa àwọn tó yọ ọmọ ẹ̀ lẹ́tùkọ̀ tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dìde sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tọkọ̀ ẹgbẹ́ ìrànlọ́wọ́ kò sí pọ̀ pẹ̀tọ́ lọ. Ṣùgbọ́n wọn Olúwa ní ẹ̀sẹ̀ fún ògùn àtòlùkọ́ ọ̀sẹ̀ ìwé kan kí gbé sórí ṣùgbọ́n látòkè mọ́ ẹ wá. Dùbúlẹ̀ sún jí nítorí pé Olúwa ti ọ lẹ́yìn. Ìwọ kí yóò bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tọwọ́ gbẹ̀ yọ̀ká. Dídé Olúwa gbọ́ ọmọ rẹ. Olúwa wò ó sàn. Ayé rẹ kò ní ìtumọ̀. Gbogbo ẹ̀mí síbẹ̀ nínú ara ọmọ rẹ tí yọ lẹ́nu ní ọpọlọ. Jáde! Olùwòsàn wò ó sàn. Olùgbàlà gbàlà. Ó wà ní orúkọ Olúwa Ọlọ́run àlà. Jésù Olúwa wa. Àmín. Hallelujah méje. Hallelujah. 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 Hallelujah.
Ẹ̀hẹ́. Wo, mo busy. Yes now. Oh, even that next week, mo ti wà booked. Dàmọ́lá, mo ò ní time. Ah, kí ló ṣẹlẹ̀? Yes now. Okay, mo máa try, mo máa try. All right. Bye. Ah, kí ló ṣẹlẹ̀?
Àánú, Wọ́n ṣe kọ́ mi lójú ẹ̀.
Ṣé Mi really sùn bẹ́ẹ̀ yẹn náà. Ah, Dàmọ́lá kẹ̀.
Wo má dá bọ́bọ́ yẹn lóhùn, ó kàn disturb. Àtọ́jọ́ tó ti rí èmi àti ẹ̀yẹ kò fi mí lọ́rùn sílẹ̀. Alẹ́ àná ó sì pè mí.
But èmi expect pé èmi ni Dàmọ́lá máa pè ní. How come tó wá jẹ́ wọ́n ló ń pè? Ah, anyway, Àánú, jọ bá mi ju ilé sílẹ̀ jọ. Ọkọ mi ti wà lọ́dọ̀ èmi tiẹ̀ tí expect call ẹ̀ látọjọ́ yẹn náà.
Ṣé kò ń ṣe Dàmọ́lá ló ń sọ?
Ah, ah, Taláwálá.
Kò lè jẹ́ Dàmọ́lá. Kò gbúdọ̀ jẹ́ Dàmọ́lá. Ṣé torí pé bí mo ṣe ń ṣe lórí fóònù, mo like Dàmọ́lá gan-an. I swear to God. Mo má lọ máa rò pé mo kàn ṣe hard to get ni o. Mo love ẹ̀. Mo ti wo àtọjọ́ tèmi àti ẹ ti ríra. Like mo love at first sight ni, má jẹ́ kí n tẹ̀ sọ nǹkan mi.
Àánú, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀ pé lẹ́yẹ tèmi àti ẹ̀ tún jọ ń kóra wa kiri ó ti ṣe bí wèrè. Fún Fọlárin chance mélòó la fẹ́ kà tó wà lọ́wọ́ ẹ̀? Gbogbo bó ṣe ń ṣàwà ẹ̀ pẹ̀lú love and all of that.
Fọlárin èwo? Fọlárin. Ṣé torí gbogbo gift yẹn? Wo mi like Fọlárin rárá rárá. Ṣé rí Dàmọ́lá yẹn? Ọlọ́run ti kọ èmi àti ẹ̀ pọ̀ látọ̀run ni. Yes now. Wo báyìí ti rí sí mi. Ṣé òun pẹ́jọ́ tajọ pàdé yẹn? Nọ́mbà tiẹ̀ ló kọ́kọ́ gbà náà. Why tó fi jẹ́ pé mi ló pè? Ẹ̀rọ bẹ́ẹ̀ yẹn náà. Mo ti wà in love pẹ̀lú Dàmọ́lá o. Kò gbà bẹ́ẹ̀. Bọ́lá ṣe kọ́ nìyẹn. Àbí báwo?
Kò fún ní èyí rẹ́rìn. Kò fún ní nǹkan tó ń dùn mí ni mò ń bẹ́ẹ̀ sọ yìí. Ó dẹ̀ ń mú mi ṣeré. Mo ní kò fìyàn lẹ̀ fún mi. Mo ń bẹ̀ ẹ́ ni, ó ti ń jọ pé ó fẹ́ máa dájú. Mú kan náà àwọn tó pọ̀ lọ́wọ́ ẹ̀ rẹ̀.
Tìrẹ sí mi, tìrẹ sí mi. Jọjọ́ ká mẹ́nu kúrò ní ọ̀rọ̀ Dàmọ́lá.
So ṣé inú ẹ̀ ń dùn bí mo ṣe wà lólè ni?
Ó kí ló ṣe ẹ́? Ah, ó láwọn èèyàn náà nà ó. Kò ń ṣe pé wọn ò pè é rárá, wọ́n ṣà ń pè ẹ́, wọ́n ló ń fi wọ́n ṣakọ. Ìjọba mi fi Dàmọ́lá sílẹ̀. Ah, fi sílẹ̀ ẹ̀ alpha bí tá à ń lọ. Ó ò change, ò ṣe kankan, ó sùn sílẹ̀ ń bẹ̀, èmi ti múra tán o. Máa lọ gbé báàgì mi o, máa já ẹ sílẹ̀. Ìyàwó Dàmọ́lá, kò sọ̀rọ̀, no way, not possible.
Ohun ó fòwúrọ̀ ṣe yóò dìtàn bó dọ́là. Ohun ó fòwúrọ̀ ṣe
Ha! Ọ̀rẹ́ mi, orí ìyá mi àti orí bàbá mi ló gbé aláwo orí Dàmọ́lá kò mí.
yóò dìtàn bó dalẹ̀.
Really?
I swear to God. Látọjọ́ tí mo ti ń rìn, ah, mi pàdé ọkùnrin bíi Dàmọ́lá rí. Dàmọ́lá gbé mi débẹ̀. Ah! Látànà báyìí, ara mi kàn ń gbọ̀n ni.
Eh?
Bàtà tó gbé mi débi tí mi dé rí, gbogbo ara mi báyìí ló ń gbọ̀n. Ah, babe, Dàmọ́lá good. Dàmọ́lá good. Ìwọ tó máa sọ pé ẹ ṣe bo ní Fíkáyọ̀ ní kinní kan, gbogbo àwọn yẹn mo sọ fún ẹ pé mi ì tí ì rí nǹkan tí mo fẹ́ ni.
Now ńkọ́?
Ah! Mo ti rí nǹkan tí mo fẹ́. Ọrùn oṣù làpárò ń kú sí. Dàmọ́lá ló máa lò mí gbó.
But lẹ́nu àná tó lọ bá Dàmọ́lá ló ti ń ròyìn tó tó ẹ̀.
Ah. Tìrẹsì mi ò lè understand. Ah, Dàmọ́lá bad. Gbàgbé pé ó fine. Ó tún bad lórí tibítibí. I'm telling you.
Okay. That's fine.
Thank you.
Congratulations.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Ó máa ti rẹ̀ ẹ́ gan-an.
Ah, wo ó rẹ̀ mí. Kò tún ṣe pé ó rẹ̀ mí nìkan o. Ebi ń pa mí. Mo weak.
Why? Ó jẹun bẹ́ẹ̀.
Ah, wo ó fóúnjẹ lọ̀ mí o. Èmi ni mo sọ pé mi ì jẹ o because mood ta wà yẹn. Mi lè oúnjẹ ò lè lọ lẹ́nu mi.
I understand. Anyways, mo ti dáná fún ẹ, so kó wọlé drop bag ẹ.
Seriously. Ah, ìlọ́rẹ̀ẹ́ ó ṣì ọkọ mi. Thank you. I'm coming. Jẹ́ kí n drop back mi.
Ẹni kò lè gbàgbé ìgbà fi wíkà la fi ń san. Ohun ó fòní ṣe yóò má dára ìtàn bọ́dọ̀ ọ̀la o. Ọmọdé ò sì bá tàn
Baby girl, I'm coming. Ah, ọ̀rẹ́ mi, I'm so weak.
yóò bá àrọ́bá.
Like, to what?
Let's make it up.
What are we celebrating?
Mo ní bọ́mọdé ò sì bá tàn
Ah, thank you. That's my friend.
Yes.
Ah, shit.
Dàmọ́lá ló máa lo igbó.
Àmì o.
Na him go dey chop your work in the eyes of the cattle.
By God's grace. By God's grace. Tí ẹ náà dẹ̀ máa dé. Lágbára Ọlọ́run.
Ah, tèmi á dé o, ṣọ̀rẹ́ mi.
yóò jẹ́ ọ.
Because ebi yẹn ń pa mí gan.
Jẹ́ kí n wá sẹ́ẹ̀bẹ̀. Kí n bó ní rẹ̀.
Mo lọ́rẹ̀ẹ́ òṣì, Tírésì. Ah. Dàmọ́lá. Dàmọ́lá baby. I love you so much.
Àṣì àpààyàn ló jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ìwọ tirẹ̀ sí mi. Ó lágbára o, wọ́n náà see your life. Dàmọ́lá, ó wá di ẹran orí ìrẹsì tó wá ń tì káàkiri káàkiri. Gbòbí tó bá ìgbésí ayé ẹ̀ dé. Èmi náà sọ, mo ní ò kì í ṣe ọmọ kan nínú ilé wa, tó bá jẹ́ ọmọ kan nínú ilé wa, irú rádaràda yóò ní ṣẹlẹ̀ sí. Idiot, olè, nuisance, you are a fool. Ayakila, ayakila, ah, ah, mi ìrírí eléyìí, ah.
Àánú Olúwa, má bínú. Mo fọlọ́run bẹ̀. It wasn't intentional. Mi ò mọ̀gbà tí ẹ̀mí yẹn kó sí mi nínú tí mo fi ṣe nǹkan tí mo ṣe fún ẹ.
Tìrẹ sí mi, kémi má bínú. Níwọ tó lérò pé èmi àti ẹ lè fojú kanra wa mọ́, ó wá ń béèrè ìdáríjì lọ́wọ́ mi. Ká nípo ti pa mí dànù ńkọ́? O, ọwọ́ òkú mi ló bá sì máa béèrè ìdáríjì.
O ò ní kú kíkú kan bí kò ṣe yìí. Má bínú ọ̀rẹ́ mi.
Àánú má sọ báyìí. Àánú ni wọn náà rí gbà gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Ṣé o rí ọ̀rọ̀ ilé ayé yìí? Psalm 94 ló bá dé o. Ó ní Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san, fi ara rẹ̀ hàn. Bàbá mi, ó ní dìde onídàájọ́ ayé, sọ ẹ̀san fún gbogbo àwọn agbéraga. Ṣebí ikú tí èyí fẹ́ fi pa àánú náà nìyẹn náà dìde tó fẹ́ fi pa eléyìí. Ẹ gbọ́ o, kò tán síbẹ̀. Òṣùwọ̀n èké ìranilójú Olúwa. Ìwọ náà àìmọye èèyàn mẹ́wàá tolúwa máa gbé dìde sóhun náà. Òṣùwọ̀n lọ̀rọ̀ ilé ayé yìí kí wàá ló fẹ́ máa bínú fún. Àfi kó dáríjì.
Ó ti yé mi báyìí. Ọ̀rọ̀ ayé mi ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Mo pera mi ní wèrè nítorí ìmọ̀tara ẹni nìkan. Kò wù mí náà kí n máa bẹ́ látòrí obìnrin kan sí kejì. Ṣebí nǹkan tí mo gbọ́ ni nípa ìyàwó mi látẹnu tiẹ̀. Tó níyàwó mi sọ wípé èmi ò lówó lọ́wọ́. Òun lòun ń bọ́ mi. Má ṣe o. Àṣé àìgbọ́n ló máa ń sọ ọlọ́gbọ́n dọ̀gá òmùgọ̀. Mo rò pé mo gbọ́n pé tí n bá gbà lọ́wọ́ tiẹ̀, máa fi túnra ṣe. Ó ṣeé ṣe kí n tún fi díẹ̀ nú ẹ̀ tọ́jú ìyàwó. Láì mọ̀ pé mo kó sọ́wọ́. Láì mọ̀ pé ayé mojúbà ló bẹ́ mi wò.
Ìyá wa, ó tiẹ̀ ti dábẹ́. Mọ́mì, ẹ ṣé gan. Dádì, ẹ ṣé o. Ó yá jọ, jẹ́ ká máa lọ. Àbí kí ló tún kù? Ẹbí wo ni gbogbo èèyàn ń sọ sí? Òun fòògùn mọ́kùnrin. Ṣọba lọ́wọ́ mi rí, àbọ̀bá lọ́wọ́ ìyá mi. Ó yá dìde, kí ló tún kù?
Sísá mi, ẹ mọ̀ pé mi ti lè lọ.
Ah ah. Torí kí ni?
Ẹ wo mọ́mì, dádì, oyún Dàmọ́lá ti wà nú mi o.
Ah! Olóyún.
Bẹ́ẹ̀ni.
Ṣé tèmi?
Kí ni?
Ó tún ṣe débi oyún.
Ẹ ṣé wọ́n lóyún ni?
Ha!
Ẹ wo ìyá àdúrà, ó tiẹ̀ ti dábì tí gbogbo ẹgbẹ́ dúdú yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀nkọ́ ẹ dúró. Olóòlóyún.
Bẹ́ẹ̀.
Oyún ẹ̀sìn ló ní o. Ìwọ fi oògùn ó fi fẹ́ mi wọnú ayé ẹ̀. Ó wá ló lóyún fún mi. Kò yẹ kí ẹ ti yí ẹ ní pé ìgbà ìmọ̀ ni. Ṣòro oyún ẹ̀sìn tó ní tó bá wọ̀nyí kẹ̀ṣẹ̀ bóun yìí kẹ̀bí bẹ́ẹ̀ bá bí ẹ máa dàtọ̀ ni.
Dádì wa.
Dádì, dádì, dádì.
Tó ráyè ẹ̀.
Ilé Ọlọ́run lẹ wà. Ẹ ṣe máa
You are shameless.
Olórí burúkú gan ni ẹ.
You are shameless.
You are shameless.
Nínú ilé Ọlọ́run.
Ẹ jẹ́ ká ilé Ọlọ́run.
Ẹ jẹ́ ká
Ẹ gbọ́ o, ẹ gbọ́.
Iwájú Olúwa lẹwà tẹ́.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ń ṣe yìí, mo fẹ́ kẹ́ ẹ rántí pé kálukú wa, ìwà tá a bá wù, gbogbo wa la máa kẹ́sàn-án. Iwájú Olúwa làwa yìí, ẹ̀san ni o.
Kí ni bẹ́ẹ̀nu gbó tí ń dún mọ̀wúrú mọ̀wúrú wá bá kí bọ́tà wá.
Máa pa dúró, máa gbà sílẹ̀ dúró, omi tí poro náà, òjò pátápátá tí poro ọ̀gbẹlẹ̀, iná barawuta, òjò palami ọ̀kayọ̀ làálà. Wọ́n di lóòrò, ó ya níbù, ire kan ìkan dá ìkan tẹ̀ wọ̀rọ̀ kọ̀kọ̀.
Làbákẹ́ nínú ilé ọmọ tó ní ìyá rẹ̀ ò ní sùn, òun náà ò ní sùn.
Ògúnlákayé, mo fẹ́ fún ẹ ní ẹ̀jẹ̀ múlẹ̀ ni o. Bí Ọmọlọ́lá àti ìyá ẹ̀ ṣe ń wá ẹ lọ síta, mi ò fẹ́ kó padà dénú ilé yìí.
Ògún ẹ̀jẹ̀ mi àti màámi ti dèwọ̀ fún ẹ.
Wọ́n ní wọ́n gbà kàtà lọ́wọ́ akitì gbé kànlùkan wẹ́líwẹ́lí bí inú odò àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Ẹgbẹ́ fọmọ ọba obìnrin kó ṣọ́ra ẹ̀. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn o. Ìtàkùn tó ní kéèyàn ọmọ gòkè àlọ́ tó ń tẹni ní ó lọ. Ta ló ń jọmọ ọba obìnrin níwájú àwọn ẹlẹ́yẹ tó ṣetán láti sọ̀kè dílẹ̀ sọ̀sán Yorùbá tó dáa jẹ́?
Níbo lẹ ń lọ?
Wọ́n pè wá ní a fẹ́ lọ bá wọn.
Ẹ padà lọ sùn.
Ẹ wo sinimá yìí ti gbóná jù. Power Tussle ni egun kegun nínú sinimá titun ìta àpàkọ́lé ẹ̀ ní ọmọọba obìnrin. Ẹ wo ilé tí ò láwọn ò ní gòkè odò. Ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá ó má dáṣà àmọ́ kíọ̀kíọ̀ àti gòkè òrọ̀rùn. Sinimá titun ọmọọba obìnrin, subtitled in English. Tiwátọ́pẹ́ Bello ló produce ẹ̀. Túndé Ọlá Yusuf ló direct ẹ̀. Coordinated by Oyetola ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Starring Tiwátọ́pẹ́ Bello, Fisáyọ̀ Àbẹ̀bí Amọ̀dẹ́májà, Bímọ́lá Àmọ̀ó, Diva Gold, Babati, Túndé Ọlá Yusuf, Bọ́sì Akínọlá, Oyetola ọmọ ẹlẹ́mọ̀ṣọ́, Ọpẹ́ Òkùnọlá, Tina Olúkòrò, Akim Alimi Àjàlá Jalingo, Lábọ́sìdé, Ọmọtọ́lá Gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní ọmọọba obìnrin. Ó ti jáde báyìí from the stable of Olasco Films Nigeria Limited, Adéorí Ọ̀kẹ́ Òjò Tẹyẹkẹyẹ, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídúró ló dún.
Stand up. Sit there.
Sùsọ̀ ọjà rẹ̀ bolo.
Sọ́sọ̀ sọ́sọ̀ kò lè lórí, sọ́sọ̀ kò lè lórí ni. Bẹ̀rẹ̀ nu.
Ọláyínká.
Yes.
I'm in love with you.
Àtàlejò ọkùnrin àtàlejò obìnrin, any one of them gbọdọ̀ wá wọn bẹ́ẹ̀ mọ́. Láyé.
But why? Ta ló ṣe àpá ìsì ẹ lójú?
Ó tó wọlé, eléyìí tó rò di.
I think there is something you're not telling me.
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ẹ̀, kí ló ṣẹ̀gbọ́n?
Ṣé gbogbo ṣe ń treat àbúrò ẹ̀ Yínká kò dáa o.
Mo ti rí ẹ̀gbọ́n mi gan lójú yìí.
Ah, Ọlọ́run má jẹ́.
Do everything possible láti rí wípé o mend relationship ìwọ àtàbúrò ẹ̀.
Yínká wàá jẹ ìyá. Yínká máa nú ẹ̀bẹ̀ ní pé ìyá kan náà kọ́ ló bí wa.
Sinimá titun ọmọ ìyá mi. Kí ló dé tara ilé ẹni kì í fẹ́ ká kú, ṣùgbọ́n tí wọn kì í fẹ́ ká jẹ́ àbọ̀rọ̀? Bẹ́ẹ̀ ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra wọn dúkùú bàbá ìjà. Sinimá titun ọmọ ìyá mi. Ìyẹn burú afájá àlọ́ àṣejù bàbá ojú kàkà bùn ọmọ àbúlẹ̀. Ọmọ ìyá kan náà tó ń fọwọ́ abẹ́nu jara wọn, kí ló dé? Kí ni bone of contention? Ẹ wo sinimá titun ọmọ ìyá mi. Action packed movie ní sáà.
Oh my God,
Suspense inú ẹ̀yìn bọ́bọ́ jù. Full of intrigues ni ọmọ ìyá mi. A movie from the stable of Olasco Films Nigeria Limited and Storia Concord Productions. Victoria Ojifini ló produce ẹ̀. Túndé Ọlá Yusuf ló direct ẹ̀. Starring Bíyì Johnson, Dayo Amusa, Fẹ́mi Àkànyà, Victoria Ojifini, Túndé Ọlá Yusuf, Diva Gold, Ọpẹ́ Òkùnọlá, Àánúọlá Odúbẹ̀là, Jimmy Roland, Jùmọ̀kẹ́ Elétekete, Ìyá Àtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní ọmọ ìyá mi. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. The Return of Sade Poli àti ní ìta àpàkọ́lé ẹ̀ ní ọ̀rẹ́ méjì. Ọmọ ìyá mi làkọ́lé eléyìí tó jáde báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni o. Àwọn tó wò ní lórí YouTube, ẹ gbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ gbà. Dídùn ló ń dún.
Màá nù ẹ́ bí kò kú ni.
Ìwà ìbàjẹ́ rèé o, ìwà ìbàjẹ́. Ìwà tó ṣe fi yangàn, ìwà ìtìjú rèé o, ìwà ìbàjẹ́. Ohun ìríra ni ìwà ìbàjẹ́ o. Rèé o, yeah, ìwà ìbàjẹ́. Ooh, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe là ló ń pọ́n. Ilé ayé ń burú àkúndà sí i. Mo lọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe là ló ń pọ́n.
Ayé yìí ò yé mi mọ́. Ọ̀rọ̀ ayé yìí kò yé mi mọ́. Oh, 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 oh. Eh, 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 eh. Níbo láyé yìí wá ń lọ? Oríṣiríṣi ìwà ẹ̀gbin ló ń ṣẹlẹ̀. Àtúwá fi yangàn kiri. Ohun ìtìjú tí ò bójú mu. Ohun tó ti ní lójú jò lè lọ. Ohun tí ò dá olóko méjì. Kò lóko méjì tó ń jẹ́ kó dání. Ẹja mọ́.